Yàtọ̀ sí tọ́lù tọ́lù tọ́lù. Mo ṣe bó yàtọ̀ sí tọ́lù nínú ètò. Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́ nínú ètò.
Ẹgbórí yóò kè yẹn nù ọ̀nà.
Bẹ́ẹ̀ni o.
Kájùmọ̀ gbé sókè ẹ̀yìn ilẹ̀kùn ayérayé.
Mi mọ tó ṣe lẹ́nu ọ̀nà gan. Gbogbo ìgbà ní kọ́ máa lẹ́nu ọ̀nà ẹ̀ ní kọ́ ẹ kọ́ gbórí wọn sókè nínú ilé, ẹnu ọ̀nà làwọn fẹ́ jókòó sí ni.
Tó ọ̀rọ̀ tí mo máa kọ́kọ́ sọ lẹ́yìn.
Alájì, Alájì, kẹ́ tó gorí ètò, ká tó worí ètò.
Ọ̀ya. Ọ̀ya, ọ̀ya.
Alájì.
Torí ọkọ̀ ya.
Ẹ jẹ́ ń pè mí, mo máa ń pè yín bàbá. Bàbá àtún ti dé báyìí, wọ́n náwọn èèyàn ń béèrè mi.
Ẹ wo àná báyìí àwọn èèyàn bá ní àwọn mísì fàbù yín.
Fàkúkọ o.
Wọ́n náà mọ̀ kí ni ìparọ́.
No, ní tí mo tẹ ọkọ fẹ́ béèrè náà ká tó wọrí ètò dáadáa.
Ká tó wọrí ètò.
Ẹ̀yìn, bàbá náà máa fi ìwé ilẹ̀ ilé Zuma ránṣẹ́, sọ ẹ gbà á bọ̀ abẹ́ gbàgbé sínú, ẹ má sọ fún mi pé gbàgbé sínú plane. Ìwé ilẹ̀ yẹn ló ti wà lọ́kàn mi torí àwọn èèyàn ti ń pè mí.
Ẹ ti rí báyà.
Ẹ àmọ́ kí n tó ká tó lọ sórí yẹn, ẹ dúró náà.
Ẹ ti rí báyà.
Ẹ Aláàjì, báwo lẹ ṣe kóòpù lórí òtútù Saudi?
Ah,
Torí ẹ̀yin sẹ́rí nígbà tẹ́mi náà lọ bẹ̀ tí mo lọ fún viewing Nípa ilẹ̀.
nípa ilẹ̀. Wọ́n ti ẹ̀fà àwọn àdúgbò tẹ ti gírèdì.
Ẹ lè bá mọ̀ pé àṣeré.
Àdúgbò tẹ ti gírèdì wọ́n fi hàn mí.
tá ti gírèdì ẹ̀, ẹ̀yin pàrọ̀ kan ti gbé kinní wá sọ́nà bíbá.
Mo rí bẹ́ẹ̀ ni, mo rí bẹ́ẹ̀.
Èyí tá a ṣe kùn South Africa bẹ́ẹ̀.
Mo rí bẹ́ẹ̀ tó ti gbé wá sí Wọ́n fàdúgbò wọ́n ní wọ́n ní gbogbo bọ́sẹ̀ ìwọ́n lẹ́yìn lẹ́ra.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan wá fọwọ́ tọ́ mi pé DJ Babs yìí kọ́lọ́njẹ́ wọn rálùjọ náà wọ̀ ní.
Ọlọ́run aráàlújọ náà wọ̀. Báwo lè ṣe kóòpù òtútù South Africa?
DJ Babs.
Alhaji.
Ẹ̀yìn ambassador sì sọ fún mi o. Wọ́n ní kí n múra òtútù lọ́wọ́.
Ó dà.
Aṣọ tí mi wá believe pé ó jáṣọ òtútù ń bí, òun náà mo wọ̀ dọ́hùn.
Sweater.
Suwẹ́tà tèmi believe pé suwẹ́tà ni.
Tèmi mọ̀ pé sweater pàtí lẹ̀ mú dání.
DJ Babs, bí mo ṣe dán báyìí, wọ́n lálẹ́ àjímọ̀ ní ẹ̀. Eléyìí tẹ́ ẹ pè láṣọ òtútù yìí, àwa ń wọ̀ lọ patí lásìkò ooru ni. Ibẹ̀ ni mo ti mọ̀ pé tẹ́ ẹ bá lọ sí àdúgbò kan tó jẹ́ pé afọ́jú ni gbogbo àwọn tó wà ń bẹ̀, tí wọ́n ríran ni o, ẹ̀yin wá ríran. South Africa mo ti mọ̀ pé ojú òtún wa máa tì í bí kẹ́yìn náà má lójú.
Kí ló dé?
Ìjẹ́ bá rí pé gbogbo ẹ̀ tó dúró yìí, afọ́jú ni wọ́n, wọ́n rí kankan.
Wọ́n rí kankan.
Ẹ̀yin nìkan lè ríran.
Ríran.
Orí àbárò abẹ́rẹ́ lọ síbi táwọn arọ́ pọ̀ sí, ẹ wá rí pé gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n kàn fìdí wọ́ ni.
Ẹ̀yin nìkan lè wá.
Ẹ̀yin nìkan lè á dúró, á dàbí gbogbo ẹ̀ náà máa fìdí wọ́ pẹ̀lú wọn ni. DJ Babs.
Alhaji.
Àsìkò tí mo rí pé tó tutù bá fẹ́ báyé ọ̀tá mi jẹ́ tán yányán, màá wá lọ sáàrin àwọn tí ń mugbó pé ká máa tu igbó sí mi lára. Ẹ wo ẹlòmíà sí yóò fẹ́ sí lọ́gọ̀ báyìí, ẹlòmíà fẹ́ sí mi lápá, ọwọ́ àdàbí pọ̀ tí ń mugbó ká mọ̀ mugbó tán.
Kọ́mọ́ mú gbó tán.
Tí n bá ti rí pé igbó wọn fẹ́ tán báyìí, àyà mi máa ń já ni.
Ẹ ẹ rà mí fún wọn.
Mọ̀lẹ́gbẹ̀ẹ́ dàpọ̀ ẹ̀ máa mugbó lọ.
Alhaji, ní tí mo fi béèrè ní pé nígbà tí mo kọ́kọ́ rí fídíò, mo ní, "Ah, Alhaji ò mọ̀ tútù bí tó lọ. Ta ló máa sọ kékeré dáyé, ta ló mú júfè tó fi ń rún agbádá lọ South Africa?"
DJ Babs, èmi ò mọ̀ pé òtútù South Africa lè le tó bẹ́ẹ̀ yẹn o. Àsìkò kan ọwọ́ mi sì fẹ́ ká láàárọ̀.
Ayé rí pọ́n máa ń wọ sọ́ọ̀sì rìn, wọ́n ní glove ní bọ́ sọ́ọ̀sì ní tèmi.
Ambassador Aṣọ mẹ́ta làbàsádọ̀ wọ̀. Mo ní ẹ wá wá tí n bá ń padà bọ̀, mo ní tí n bá ń padà bọ̀ torí DJ Babs.
Bàbá.
Kínní kan ni mo fi lélẹ̀ kí n tó kúrò ńbẹ̀. School kan bẹ níbẹ̀ yẹn. Àwọn fans wa tó wà lọ́hùn, wọ́n ní bí àwọn ṣe fẹ́ kí n ṣe, wọ́n ní school yẹn wà standard. Lóòótọ́ a need certificate yẹn, ṣùgbọ́n mo máa ṣe course olóṣù 6 mbẹ̀. Ìkan nínú àwọn yunifásitì wọn ní South Africa. A kàn máa ṣe media and public relation course.
Course.
So ìyẹn ni pé South Africa mo sì ní In fact, Next month la máa ṣe registration.
Wàá ṣe ń padà bọ̀, nǹkan ṣì ń bọ̀.
So ó túmọ̀ sí pé màá Màá lọ, màá máa bọ̀ sọ́dọ̀ wọn títí tá a máa ṣe graduation.
Ẹ máa ṣe.
So ẹ̀yin náà sanwó ní owó lẹ̀ o.
Ẹ kò sí wàhálà nígbà tí a tẹ̀ ti fẹ́ ta lé.
Eléyìí ò sí rọ o tẹ àní jẹ́gbà bẹ́ẹ̀ ní báyà o ìsìnlẹ̀ ní family kan.
Kì í ṣe irọ́, Alhaji.
Ṣé ẹ rántí pé owó tí kí ló kọ ọ̀rẹ́ yín tẹ́ jọ́jà tẹ́ parí ìjà?
Biden.
Biden, owó tó san sí family yẹn gbé dín sí.
Wọn ti ẹ mi ò rówó lọ, kò sẹ́ni tó fún mi lówó mọ́tò ni. Ẹ̀yin náà kọ́ ẹ̀ yá mi lówó mọ́tò.
Alájì, wọ́n ti ń pè mí láti ilé gan pé iye owó yẹn tí mi ò bá ṣọ́ra.
Ọkùnrin lè Ẹ jẹ́ ká lọ kí àwọn tó wà lórí ilẹ̀.
Ẹ jẹ́ ká kí wọn.
Tó mo ti rí message yìí, bó ṣe wọlé, bẹ́ẹ̀ ṣe ń kí wa wọlé.
Bàbá olóyè.
Ẹ ò ká tó lọ kí àwọn èèyàn, DJ Babji.
Bàbá.
Àwọn èèyàn kan ń bẹ tá a tún máa dúpẹ́ lọ́wọ́ wọn.
Àwọn wo ni?
Ṣe rí ẹ̀yin ò sí mbẹ̀ lánàá? Àwọn èèyàn béèrè yín. Great grandma láti United Kingdom.
Ìyá dáadáa.
Màmá ṣe kinní kan ní àná. Wọ́n làwọn gbọ́ nípa QH Broadcasting House tí à ń kọ́ lọ ní Ghana. Great grandma wa ní ó dẹ̀ wu àwọn káwọn support wa, wọ́n náà fẹ́ lọ́wọ́ nínú nǹkan dáadáa yẹn. Great grandma wa send owó fún mi. Wọ́n ní ká fi kún owó tá a fi ń kọ́lé yẹn lọ.
Ah, wàláì.
Ok.
Olúwa.
Àwa kí wọn lórí ètò lánàá. Ìgbà tó fi máa di ní alẹ́ àná, ǹjẹ́ ẹ mọ̀ tó padà ṣẹlẹ̀ ni pé brother wa kan bẹ̀ lamẹ́ríkà, Mr Seun. Mr Seun tá à ń sọ yìí, àwọn náà kàn pè mí lálẹ́ àná ni pé, ah, wọ́n ní nǹkan tí great grandma ṣe yẹn o, wọ́n ní ó dẹ̀ wu àwọn káwọn náà o Káwọn náà ṣerú ẹ̀ o.
káwọn náà ṣe.
Mr Seun láti Amẹ́ríkà, àwọn náà fún wa lówó.
Ah.
Wọ́n ní kí n fi kún owó tá a fi ń owó nínú owó ilé tá à ń kọ́ lọ yẹn.
Adúpẹ́, Adúpẹ́ lọ́wọ́ yín o.
Àwọn tí kò bí pé building yẹn, gbogbo project yẹn tó èlò, mo ní bí 150 million ni o ló máa parí ilé yẹn. Mo ní adẹ̀ ti gbé jìnnà gan.
A ti gbé jìnnà, a ti gbé jìnnà.
Mr Seun láti Amẹ́ríkà, àwọn náà fi wọ́n ní tí great grandma fi ilẹ̀ yẹn, wọ́n náà rò pé gẹ́gẹ́ bí olólùfẹ́ iléeṣẹ́ wa, àwọn náà fẹ́ dá sí i.
Adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín.
Mr Seun náà bá tún send owó. Mo náà máa dúpẹ́ lọ́wọ́ yín.
Adúpẹ́ lọ́wọ́ yín.
Ìgbà tó fi máa di pé ilẹ̀ tó máa mọ́, brother kan bẹ ní United Kingdom, Mr Victor láti United Kingdom, wàláì tàláì, bílẹ̀ tó ṣe mọ́ láàárọ̀ yìí, àwọn náà bá ní nǹkan tí great grandma ṣe lánàá yẹn o.
Adúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Àwọn rí i pé building yẹn, QH Radio members tó bá lówó láti support àwọn, àwọn rí i pé wọ́n gbọ́dọ̀ support. Wọ́n làwọn dẹ̀ rí i pé àwọn jẹ́ kan nú àwọn tí ó lówó láti support. Mr Victor láti United Kingdom.
Adúpẹ́ lọ́wọ́ yín, Mr. Láti United Kingdom. Adúpẹ́ lọ́wọ́ àwọn náà.
Àwọn náà tún fún Àwọn náà tún fún wa lówó.
Ah, God bless you, bàbá.
Ó jẹ́ àwọn mẹ́ta.
Àwọn mẹ́ta.
Then mummy wa kan bẹ, ṣe ra àwọn, wọn fẹ́ kí n dárúkọ wọn, ṣùgbọ́n ó máa difficult láti máa dárúkọ wọn.
Ó máa difficult, bàbá. Ó máa difficult, bàbá.
Mrs Ṣèmí, Mrs Fúnmi, wọ́n ní Fúnmi yẹn lásán náà, ṣe rí yẹn lásán, àwọn kan máa ń wò wá ní wọn pè wá rí.
Yìnyín kẹ́ni lè ṣe mí ní. Mrs. Bẹ́ẹ̀ ni.
Wàláì tàláì, àwọn náà tó ṣe bẹ̀bẹ̀, wọ́n nílé yẹn a máa parí ẹ̀ láìpẹ́.
Àbùdí tolókun o.
Wọ́n ní torí àwọn rí pé ilé ta la fẹ́ ṣí December, July la wà, next month ní August.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ṣàṣì máa ṣí, mo ní lágbára Ọlọ́run.
Lágbọ́rọ̀ Ọlọ́run, Ọlọ́run ò ní dójú tì yín o, lágbọ́rọ̀ Ọlọ́run.
Great grandma, wọ́n fún wa lówó.
Mr Seun.
Mr Seun láti America, wọ́n fún wa lówó.
Wọ́n fún wa lówó. Mr Victor.
Mr Victor láti United Kingdom, wọ́n fún wa owó tó fún wa yẹn, wọ́n fún wa lódìdí owó ẹgbẹ́ lè sówó.
God bless you, sir. Ẹ no, tẹ́tẹ̀ ti sọ pé odidi.
kéékèèké yẹn. Odidi ni.
Èyí mo ti rí tẹ́tí sọ ọ́ yẹn báyìí, ó ti yé mi.
Odidi ni, odidi ni. Ẹ jẹ́ ní tiẹ̀ dẹ́yìn wáyé, Mr Seun láti America, wàláì tàláì, 1.5 million fún wa.
Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù.
Mr Victor láti UK, wọ́n fún wa ní 1 million.
Ah, Alhaji, Alhaji, lágbọ́rọ̀ Ọlọ́run.
Mrs Fúnmi náà fún wa lówó odidi. Great grandma náà fún wa lówó dídì.
Lágbára Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n fún wa lówó yìí, lágbára Elédùmarè.
Wọ́n náà rí pé building yẹn, December yẹn, àjọ máa wá school board ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, lágbára Elédùmarè, lágbára Elédùmarè, ibi tí wọ́n ti mówó yìí, àgbà náà ni wọ́n bẹ̀ lágbára Elédùmarè.
Àmín. Àmín.
Gbogbo ohun tí wọ́n ní láníyàn tí wọ́n fi ṣe ilé, torí pé àníyàn kan ni wọ́n fi ṣe.
Àníyàn ní ọ̀rọ̀ lẹ́sọ.
Àníyàn kan ni wọ́n ní tí wọ́n fi ṣe, lágbára Elédùmarè, ẹ̀yìn wọn kò ní jẹ́ ìbànújẹ́ fún wọn.
Ọ̀rọ̀ lẹ sọ. Àmín, àmín.
Gbogbo ń tọ́ ní láníyàn tí wọ́n fi ṣe, lágbára Elédùmarè, ó máa jẹ́ Ọlọ́run ọba amúlọlé àṣẹ fún wọn.
Àmín.
Wọ́n á dá wọn lóhùn ní ìlọ́po ìlọ́po 10 tí ó jẹ́ wípé wọ́n múlẹ̀.
Àmín. Àmín, àmín.
Ní tó bá dẹ̀ jẹ́ ìlọ́po 100 náà tún wà, lágbára Elédùmarè, Ọlọ́run á jẹ́ kó jẹ́ bẹ́ẹ̀.
Àmín.
Ẹ ṣe mọ̀, tá bá gbàdúrà, a ti ṣe the normal one, ká tún ṣe imagination one.
Bẹ́ẹ̀ni.
Àmì tí.
Káwá fi kíní kan kún un fáwọn èèyàn tó bá jẹ́ pé ó wù yín lọ́kàn láti support wa, a sọ pé dandan dandan kó jẹ́ 1 million, 1.5 bíi tàwọn ti bí o. A dẹ̀ sọ pé tó bá ní jù bẹ́ẹ̀ lọ náà, kò má fún wa bẹ́ẹ̀ o.
Nítorí ẹ̀ la ṣe kí n fẹ́ máa kéde kó má dàbí ìgbà tó yẹ pé lómi máa wà voluntary something ni.
Ẹ ṣeun. Eléyìí voluntary support ni. So ẹ má rò pé à wọ́n ní 1 million, one point, èmi ò ní nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn.
Ẹni bá fi 200,000 gan lè ṣe nǹkan.
Ẹ wo. Mummy wa kan bẹ̀, mo ṣètò rántí ń sìn ìgbà tá à ń bọ̀ studio, wà láìtàláì, mo tó rí àláti tiwọn náà, Mrs Monique Akínpẹ̀lú.
Ah, ìyá dáadáa.
Àwọn ìyanu.
Wàláì tàláì, àwọn náà ní ah, etí great grandma ṣe wọ́n máa try o. Àwọn náà bá tó send owó. Odidi owó náà ni.
A dúpẹ́ lọ́wọ́ wọn.
Mo ní ẹgbàá mi, support ta láàrin yẹn márùn gan, ah, téèyàn bá lọ jẹ́ 20, 30.
30 lásán.
Ọdún ẹmọ ilé gan tiẹ̀ ti fẹ́ parí, but ibi tá a ti nídìí ìnáwó ńlá làwa bá dé báyìí.
Ilé ti fẹ́ parí. Bẹ́ẹ̀ la dé yìí, níbi tá a dé yìí gangan ni.
Ibi tá a bá dé gangan, ibi àwọn owó ńlá ni. Ẹ̀tẹ̀ fún ẹ tó bá wù ní kò ń ṣe dandan o. Kò ń ṣe dandan o. Ẹ já lọ kí ẹ̀yin tẹ̀ ti wọlé sórí ìlà.
Bẹ́ẹ̀ni.
A kí mọ́mì wa Alájà Dáúdù.
Alájà Daoud.
Alájà Dáúdù.
Alájà Daoud.
Ìyá àdínní QH Radio, ẹ káàbọ̀ sórí ètò, Alájà Dáúdù, ìyá àdínní wa ní QH Radio. Ẹ̀yin DJ Babjé.
Bàbá.
Ẹ jẹ́ kí bàbá olóyè tuntun.
Bàbá olóyè tuntun.
Àná la ti kéde oyè wọn, ṣùgbọ́n wọn gbọ́. A máa tún sọ.
A máa tún sọ o.
Ọ̀rọ̀ kan bẹ tá a káńsù lórí rédíò yìí. Ìdí tá a ṣe fún Mr Adéwùmí, tá a ṣe fún olóyè mi nìyẹn. Mo látàrí àwọn kankan tí mo gbọ́ àtàwọn kankan tí mo rí ní South Africa, àti káńsù gbogbo àwọn tó bá ń jẹ ẹyẹ. Àti yọ anything ẹyẹ 1, ẹyẹ 2, ẹyẹ 3. So wọ́n ti ń fún nítumọ̀ míì. Àwọn bíi ìyálóde gbógun mi kankan yẹn, wọ́n mọ̀ pé yẹn àfihàn 13 ara wa ni, but ṣe láwọn ẹyẹ 1, ẹyẹ 2, ẹyẹ 3 kìíní yẹn ti fẹ́ ní ìtumọ̀ míì.
Normal.
Àwa ní gbogbo àwọn tó jẹ́ yẹ, àfi ká fún ọ lóye mi.
Bẹ́ẹ̀ ni, a máa fún wọn lóye. Oyè pọ̀, oyè pọ̀, oyè pọ̀, oyè pọ̀ lẹ̀.
Ká fún èmi replace Ìgbà tó lọ́dẹ̀ wàá wá ṣe ẹni tó jẹ́ yẹ alákọ̀ọ́kọ́, ìyẹn Ẹnjìnìá Akínọlá. Bàbá olóyè rẹpẹtẹ wulẹ̀ làwọn.
Ẹnjìnìá Akínọlá. Bẹ́ẹ̀ ni.
Wọ́n lóyè rẹpẹtẹ.
Wọ́n lóye rẹpẹtẹ, àwọn onídìí oyè.
Wọ́n nídìí oyè
Wọ́n oyè tí màá tún fún wọn, oyè full stop ni. Wọ́n ibi tí oyè full stop.
Then Mr Abdullahi tí wọ́n jẹ́ ẹyẹ lẹ́ẹ̀kejì, àwọn ti lóyè already.
Náà ti lóye.
Àwọn lọ́túnba QH Radio.
Ọ̀túnba QH Radio ni wọ́n.
So àwa ní gbogbo àwọn ẹyẹ tó ṣẹ́kù, ẹ wúrú ẹyẹ lẹ́ẹ̀kẹfà, Prince Fash. Àwọn ti di olórí ọ̀dọ́ QH Radio.
Olórí ọ̀dọ́, bẹ́ẹ̀ ni.
Àwọn náà ti lóye.
Olórí ọ̀dọ́, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Mr Adéwùmí láti Chicago, àwọn ni ẹyẹ lẹ́ẹ̀karùn-ún. Ṣùgbọ́n látàrí pa ti council àwọn ẹyẹ, Oyè tá a wá fún wọn lánàá, òun náà ni Máyégún QH Radio.
Àwọn ẹyẹ. Máyégún, gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà.
Máyégún.
Máyégún QH bàbá.
Máyégún mi.
Ó yà mọ́rí lágbára Elédùmarè.
So
Oyè tẹ́ ti wẹ́wò, ẹ ti móyè yìí jẹ, owó oyè ló kù, ẹ jẹ́ ń gbọ́ gbàùn, ẹ jẹ́ ń gbọ́ gbàùn.
Irọ́ máa wọlé. Ọmọ jẹ́rìí Mr.
Ẹ jẹ́ ń gbọ́ gbàùn.
Adéwùmí. Wọ́n jẹ́rìí Mr. Adéwùmí. Ó máa wọlé, màá sọ fún yín tó bá ti wọlé sí. So Mr. Adéwùmí, ẹ̀yin ni
Àti kéde oyè yín, congratulations sir.
Ẹ̀yin ni Máyégún QH Radio.
Máyégún QH Radio.
Akíyín pé Akíyín pé ẹ káàbọ̀ sórí ètò.
Káfàtà.
Bákan náà, ẹ káàárọ̀ o, ah, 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 from myself, ìyá àwọn boys. Akí Alájà Bùnmi láti Amẹ́ríkà àti ìyá àwọn boys. Alájà ẹ̀ àǹtí iléèbó.
Àǹtí iléèbó ni o.
Àǹtí Mọ̀dínà.
Àǹtí Mọ̀dí.
Àǹtí
Àǹtí Mọ̀dí náà, bẹ́ẹ̀ ni.
Akí pé ẹ káàbọ̀ sórí ètò yìí. Bákan náà, ah, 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 Mr. Fọlágbadé Olúmúyìwá láti UK.
Láti UK.
Wọ́n láti fáwọn lóye.
Bàbá.
Ẹ rán mi létí, a máa fún yín lóye lénìí. Àwọn náà dẹ̀ máa wú oyè yẹn, wọ́n á wú oyè yẹn fún yín.
Oyè pọ̀ Bẹ́ẹ̀ ni.
Ẹ fọkànbalẹ̀. Ẹ Mr. Fọlágbadé Olúmúyìwá, wọ́n á wú oyè fún yín, a máa fún wọn lóye wọn lénìí. Ẹ ta ni ó tún ti wà ń bẹ̀ o? Ẹ welcome to the show from Iléṣà. Àdádì wa láti Iléṣà, àti rí ọwọ́ yín, ẹ káàbọ̀ sórí ètò sà. Mr Samuel láti Dubai, ajírere QH Radio, àṣeun, ẹ ṣeun, ẹ káàbọ̀ sà. Ajia Ramot Taiwo, akínyìn ò pé ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Òrékè, akáàbọ̀, ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àǹtí Òrékè tí wọ́n jẹ́ Erelu QH Radio.
Bẹ́ẹ̀ni o, Àǹtí Òrékè. Erelu nìyẹn.
Ẹ ṣeun. Adẹ̀kí ọmọ jagun káàbọ̀ láti Libya, Mr Azeez Ọlámilékan. Mr Benjamin Gbógunmi QH Radio nìyẹn.
Gbógun mi.
Àwọn ní Gbógunmi QH Radio.
Gbógun mi. Akínyìn o.
Akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò sà. Àwa kí mọ́mí wa, akí mọ́mí wa. Ok. Ẹ̀yin mọ́mí wa grandma lamẹ́ríkà.
Lamẹ́ríkà.
Mọ́mí wa grandma lamẹ́ríkà. Akímọ̀mọ̀ wípé Ẹ̀ ń bọ̀.
Èèyàn kan tó wà tá a máa fún lóye o.
Akímọ̀mí wa grandma QH Radio lamẹ́ríkà. Oyè wọn ìbejì ni. Àwọn ni mọ́jì ọba jẹ́ Àti agbọ̀rọ̀dún QH Radio.
Májò bàjẹ́. Agbọ̀rọ̀dún QH Radio.
Ẹ rí i pé oyè méjèèjì ó fẹ́ jọra wọn.
Tí nǹkan bá fẹ́ bàjẹ́, gẹ́gẹ́ bí àgbàlagbà, màmá ti pè mí.
Bẹ́ẹ̀ ni. Gẹ́gẹ́ bí àgbàlagbà ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yìn Aláàjì, báwo la ṣe máa ṣe kinní yìí o?
Bẹ́ẹ̀ ni.
Wọn kì í jí ó bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Náà fi gbà má jí ó bàjẹ́.
Má jò bàjẹ́ ni.
Agbọ̀rọ̀dùn náà dẹ̀rẹ̀ ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó bá ní pólì affect onítọ̀hún.
Wọ́n máa ń Bẹ́ẹ̀ ni. Ọ̀rọ̀ QH Radio wọn ò fi ṣeré rárá.
Màmá máa take over ni. Tó mọ́mì, lágbára Ọlọ́run, ẹ pẹ́ fún wa. Grandma QH Radio, májì ọbàjẹ́ àti agbọ̀rọ̀dùn QH Radio, akínyìn o.
Akí màmá.
Wípé ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ wa, grandma wa, grandma tata, Grandma QH Radio lamẹ́ríkà.
Grandma. Bẹ́ẹ̀ ni.
Májì ọbàjẹ́ àti agbọ̀rọ̀dùn QH Radio, ẹ ṣé gan ni mà. Ṣe rí ẹ̀yin tí ẹ bá rí pé bóyá à ń kí àwọn kan àbá kí ẹ̀yin, a ti sọ̀rọ̀ yẹn rí, a tún máa tún sọ. Àwọn tó wà lórí rédíò ní time tá à ń ṣe program yìí lọ́wọ́, àwọn ni wọ́n ń fún wa ní message tí wọ́n ń jẹ́ ká mọ̀ pé àwọn ti darapọ̀ mọ́ wa.
Message. Àwọn ti wà live.
Ìdí tá a fi ń kí wọn, tẹ́yìn náà bá jẹ́ pé tí ń gbọ́ wa lọ́wọ́, ẹ lè fún wa ní message ká lè mọ̀ pé ti wà ń bẹ̀, á lè kí n jáde. Mr Yomi Ọláyoríjù láti North Carolina, a kí n pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ẹ DJ Babji, bí àwọn èèyàn bá ṣe ń wọlé, á tún máa tún dúpẹ́, àdèmà máa kí wọn lẹ́yìn kọ̀ọ̀kan.
Bàbá. Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó dàbí pé èèyàn méjì kan wọ́n tún wà ní bíbá. Mr Ramon láti Dublin, Mr Ramon láti Dublin, ẹ ṣeun, ẹ ti dé, a kí yín káàbọ̀ sórí ètò, ẹ ṣe gan ni. Tó DJ Babji.
Bàbá.
Ṣe rí èṣe èèyàn sí ẹranko?
Bẹ́ẹ̀ni.
Ẹ rí pé bàtẹ́ dé sí studio lẹ́ẹ̀kan, ẹ rí pé mo ti géètì.
Bẹ́ẹ̀ni, mo rí gbẹ tí gate.
Tàbá dẹ̀ tó sọ̀rọ̀ sí ìsìnlẹ̀tò lólúwẹ̀ fi ń parọ́.
Ọ̀dà, ẹ sọ.
Ẹnìkan ló bímọ tí mo lọ bẹ̀.
Ọ̀dà.
Ẹnìkan ló bímọ tí mo lọ bẹ̀.
Ẹnìkan.
Ó bímọ.
Ó bímọ.
Ibẹ̀ mo á lọ. Ṣe rí níbi ilé ẹlẹ́kẹta tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ wa ń bí, bí second or third building sí bíbá.
third Building sí bíbá yìí.
Ajá wọn bímọ.
Ẹ̀dẹ̀ nẹ́nìkan.
Ẹ̀ ṣé kìí ṣe èèyàn ni?
Ẹnẹ́nìkan.
Èèyàn làwọn náà, ṣé èèyàn kọ́ lajá ni? Ẹ gbọ́n tán sọ́lù èbó ni ọmọ láwọn ajá gan pé benefit wọ́n fẹ́ ju tèèyàn lọ. Ẹ gbọ́n tán lẹ̀ gbọ́dọ̀ ní ẹranko anyhow.
Lamẹ́ríkà nù.
Àti gbogbo ìlú èbó.
Gbogbo ìlú èbó. Kó sà má dà, kó má dà Áfíríkà.
Lajá tá a sọ ìwà bímọ.
Ọ̀dà.
Wọ́n ní bó ṣe bímọ tán ni dókítọ̀ tó ṣe sí wọn, torí wọn náà sọ operation fún mi.
Wọ́n ṣe CS fún.
Sí fún ajá. Ẹ wò kọ́nà tí ó dùn mí gbà mo gbọ́ wọn náà ṣe CS fún ajá yẹn. Mo rò pé bí tẹ́tí wọ́n bá plaster ojú ibi tí ó ti bímọ, ó tó wá ń bleed mbẹ. So wọ́n ní ajá yẹn sáfì wá.
Mo jọ pé ajá yẹn bleach ló máa jẹ.
Irọ́.
Ajá tó bóra ni.
Irọ́, ó ń bleed ni, wọ́n lẹ́jẹ̀ ń jáde lára ẹ̀.
Ẹ mo jẹ́ mo wọ́n ti.
Ṣé wàá nígbà tájá fẹ́ yà lẹ́nu, wọ́n ní bó ṣe dàárọ̀ ọjọ́ kejì tó bímọ tán, ọkọ̀ gbé báàgì ẹ̀ ni. Alẹ́ ìrí ibi tájá ti gbé báàgì rí, wọ́n lájá kẹ́ gbé báàgì ni. Fẹ́m Akímísí Susan Ogunaike láti California, ẹ̀ka bọ̀. Wọ́n ní bájá ti gbé báàgì nìyẹn. Ó sì gbé ọmọ rẹ̀, ó gbé ju ẹ̀yìn.
Ok, láì ṣe kangaroo o.
Ẹni.
Láì ṣe kangaroo, mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, Aláàjì.
Lọ́ba gbé báàgì ẹ̀sẹ̀ apá, Ó fọjà.
ó gbọ́ ọmọ ẹ̀yìn. Ó dà.
Lọ́sàdọ̀ ló kadà dúró, ajá bá jáde.
Ó ti di ọlọ́kadà dúró.
Bájá ti jáde rè.
Sọlọ́kadà yẹn, sájà ni ó wọ̀ ọ̀kadà ní àbíyàn?
Ẹni.
Sájà ló gba ọ̀kadà àbíyàn?
Ṣé tó wa ọ̀kadà? Ẹ tọrọ yẹn sọ.
Ṣé ajá ló gun ló wa ọ̀kadà àbíyàn?
Ebe ẹ mọ̀ pé tẹ bá dé Animal Kingdom, ẹ tó bá irú èèyàn tó bá fẹ́.
Ẹ ṣé àdúgbò Animal Kingdom làwa wà ní? Mo ń bè, kì í ṣe pé mò ń já yín, mò ń já rọ yín o. Àmọ́
Ẹ sọ̀rọ̀ mọ́.
Alájẹ, parí ẹ. Ẹ parí.
Ẹ ti dà kan.
Ní tẹ́ tó ń tẹ́ wá ṣe ní tẹ́ ṣe ní Tẹ́ lọ ní tẹ́ wá lọ ibi ìkómọ, ṣé wọ́n ibi ìkómọ lẹ lọ ní àbí?
Ẹni? Ajá sá lọ hospital sá, bó ṣe wá dé, mo rò pọ́ lọ kí fún dókítà ni pé ìgbà tó ń bọ̀ òun ṣe CSO, ó ní ó jẹ́ kí kinní yẹn dùn òun. Bó ṣe wá kí fún tán, àwọn tó fẹ́ sọmọ ló kọ́ dẹ̀ ti dé. Wàláì tàláì, díje bá jẹ àìrí jìnnà láìra bùkẹ́ ọ̀kẹ́rẹ́ o.
Ẹ bẹ́ẹ̀ ni.
Mo rá àwọn ajá kan tí pé mi ìrírú wọn rí.
Báwo lọ ṣe rí o?
Àṣebáṣe láwọn àfáà, àwọn pásítọ̀ nínú àwa èèyàn. Àṣebáwọn ajá náà ṣe ní nìyẹn.
Ah, wọ́n ní, wọ́n ní, wọ́n ní.
Díje bá jẹ.
Bàbá.
Nígbà bẹ̀rẹ̀ sọmọ lórúkọ, ẹ wo èmi ṣàti ẹ̀bínú kò ń bẹ̀ nígbà tó gbogbo ẹ̀fẹ́ mọ̀ bà ń lẹ́rù.
Alájì.
Làwọn ajá bá ní owó kọ́ ọmọ ọmọ gọ̀ pé ká wá san òun ní ha Ọba òun náà ọmọ tó ajá tó ti máa ń gọ̀.
Ọmọ ajá ìjọmọ ajá kan ògo.
Wọ́n láwọn ajá kéékèèké kan bẹ tí pé wọ́n máa jẹ́ǹtù bí wọ́n rólè wọn ní igbó.
Àwọn yẹn gọ̀.
Wọ́n ní ẹgọ̀ wọ́n ẹ bá fẹ́ kájà ìmọ̀ pàfọ́ọ̀mù dáadáa kó rólè kọ́ bá ń buso ẹ̀sán okó ọmọ ọmọgọ̀. Ẹ wo èmi sàṣọ mo fẹ́ mú owó mọ́tò ó ṣe.
Wọ ẹ wá san.
Ah, èmi ọ̀sán kájà mọ̀rọ̀ burú ẹ̀ jẹ́.
Àwọn ti yé mi. Nítorí ká nípa ẹ̀sán ni màá ní ajá yẹn ń sìn ta ẹ̀ tẹ̀ sanwó ẹ̀. Ẹ ti san future ẹ̀. Ibi ìbàyìí la máa so mọ́. Inú ilé.
Ẹ̀ẹ́dẹ̀kún mọ̀ bẹ̀rù ajá.
Inú ilé la máa so mọ́. Bórí aáyán tó green tó hàn.
Ẹ wo èmi sàrà àbàdé àgún ní àsáwọn ajá náà tó láàfáà àtàwọn pásítọ̀.
Aláàjì.
Bẹ́ẹ̀ ni mò ń gbọ́.
Mi ìlélẹ̀ ń parọ́.
Ọmọ wa tá a bí lónìí, ajá yẹn gaba yìí, voice wa dàbí ó dàbí pọ́ǹkì báyìí lọ́gẹ̀.
Pọ́ǹkì ló tún gẹ̀.
Lajà ẹ wò.
Ajá tún ní bàbà.
Bó ṣe dúró, wọ́n tiẹ̀ ní bàbà dáadáa, bàbá àwọn ọmọ kọjá ń bì.
Bàbá àwọn náà tún kọjá.
Tí ọmọ ní ẹra ẹgẹrun ẹgbàá kínní o.
Nǹkan tó gba kíni Aláàjì, kí ló tún fẹ́ gbà Aláàjì?
Lápilẹ̀
Mi ìkúlẹ̀ mi ìlẹ̀ sẹ́pẹ̀ ń parọ́, àwọn tó máa sọ wọn á pè wọlé.
Àwọn èèyàn mọ̀ kémi ẹ̀yìn mi kẹ̀ ẹ́ bọ́ àwọn èèyàn mọ̀ kémi ẹ̀ parọ́.
Ẹ̀yìn iṣẹ́ tí ẹ rí ilẹ̀ wa, gbogbo àwọn ilẹ̀ wa la ti fẹ́ ta Aláàjì, àwọn ilẹ̀ wa la ti fẹ́ ta tán.
Ẹ mọ́ sọ̀rọ̀ lélẹ́ mi.
Àmọ́ mo rántí pé àwọn mo ṣe ìkéde Azerbaijan lọ́jọ́ kìíní àná.
Yíyẹ bá.
Bàbá.
Ẹ̀yin irọ́ ti sú mi.
Mi ì parọ́.
Mọ́mí wa kan ní mọ́mí wa, ok, mọ́mí wa Mrs Kenny Òṣìkọ́yà láti UK, Alájí ẹ̀ tó bẹ̀rẹ̀ ọ̀tọ̀ ní tọ́fẹ́ kọ.
Ẹ ẹ ọ̀gbọ́n mi sọ, èmi sọ pé mi ò tó bẹ́ẹ̀ kí n sọ pé ń parọ́.
Ọ̀tọ̀ ní tọ́fẹ́ kọ.
Ọ̀tọ̀ ní tó fẹ́ kọ́ ṣé ilẹ̀ fẹ́ bá wọn kọ́ Aláàjì.
Akíbọ̀bà jíròrò QH Radio káàbọ̀, Mr Bọ́ba jíròrò wa. Mr Shina Ọlá.
Bọ́ba jíròrò, Mr. Shina.
A kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí youngest grandma káàbọ̀ láti ìlú Ìtàló, Mrs Ellen, kí wọ́n káàbọ̀ sórí ètò. Ambassador láti South Africa.
Bàbá, ẹ fìwé ránṣẹ́ o, ẹ sálàjì gbà ṣe fún wọn àbẹ́ fún wọn o.
Ambassador láti South Africa.
Ẹ bá fìwé lé súnmọ́ yẹn ránṣẹ́ mọ́.
A kí i pé ẹ káàbọ̀ sórí ètò yìí. DJ Babji.
Bàbá.
Ọ̀rọ̀ Arífá tí wọ́n sọ pé wọ́n ti release, ìgbà tí àwọn tó sọ̀rọ̀ yẹn fún mi fẹ́ sọ, wọ́n ní Aláàjì, wọ́n ló dàbí pé ọba Elégùṣì wọ́n ti ṣe dáadáa o. Mo ní kí lẹ́rí tẹ́ fi sọ bẹ́ẹ̀? Wọ́n ní wọ́n ti release Àrífà. Ẹ mo ní ṣe bí ọlọ́pàá ló mú Àrífà, kì í ṣe lẹ́gbẹ̀ẹ́. Ah, ọlọ́lá ibi iṣẹ́ fẹ́ mọ̀ pọ̀ bọ́ ẹ fẹ́ mọ̀ pàjá ló bọ̀ fún wa ni. Wọ́n ní ṣe bí ọlọ́pàá náà ni ọba Elégùṣì rán sí àwọn Àrífà pé kán mú wọn. Àwọn dẹ́gbàgbọ́ pé bí wọ́n bá ṣe ní kán pẹ́ ń bẹ̀ tó, ọba náà ló ní kán wà ń bẹ̀. Ìgbà tó dẹ̀ fi wọ́n lẹ̀ náà, àwọn mọ̀ pé ọba náà ló sọ pé kán fi wọ́n lẹ̀. Òun làwọn fi sọ fún mi pé ká kí ọba Elégùṣì o, wípé wọ́n ti ń ṣe dáadáa o, pé torí wọ́n ti fi Àrífà náà sílẹ̀ o. Mo lókè ìròyìn ayọ̀ tó wà níbẹ̀ náà ni pé Àrífà ti gbòmìnira. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ dẹ̀ ni ó tún ti lọ káàkiri káàkiri, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ náà, ǹjẹ́ fífi ilẹ̀ tí wọ́n fi Àrífà lẹ̀, tí wọ́n fi Fẹ̀ràn sílẹ̀, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí wọ́n mú tọ́lẹ̀ ti fi ilẹ̀, ǹjọ́ lè dá bíbèrè fún ìdájọ́ òdodo lọ́wọ́ lórí ikú tó pa Mohbad? Àbí kí ni nǹkan tẹ́ fẹ́ sọ pẹ̀lú pé wọ́n ti release Àrífà o? Ṣé fífi ilẹ̀ tó wá fi wọ́n lẹ̀, ṣé ẹ rántí pé ariwo kan náà ni wọ́n pa tí wọ́n fi ní wọ́n ná tó àṣírí ọba lọ́ba fi mú wọn?
Bẹ́ẹ̀ni. Lọ́ba fi mú.
Ọba dẹ̀ ni wọ́n tó àṣírí òun, wọ́n bá ń lórúkọ jẹ́ ni. Wọ́n jẹ́ ká mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ìbá lórúkọ jẹ́ àti kán tó àṣírí. Wọ́n làwọn believe pé ẹni tó bá tó àṣírí ẹ̀ lẹ́yìn tó ṣe tí ò dáa tí wọ́n tó àṣírí. Wọ́n ní but àwọn ò ní nǹkan kan tí ò dáa táwọn ṣe, wọ́n bá wọn lórúkọ jẹ́ ni. Wọ́n tó àṣírí, wọ́n bà mí lórúkọ jẹ́. Kókó tó wà bẹ́ẹ̀ ni pé ọ̀rọ̀ ni wọ́n sọ tí wọ́n fi arrest wọn. So mímú tí wọ́n wá mú wọn tọ́lẹ̀ ti fi wọ́n lẹ̀ sìn, ǹjẹ́ ìyẹn lè dá mímọ́ béèrè fún irú ikú wo ló pa Mohbad, ṣó lè dá dúró? Ìgbésẹ̀ pé ọba ti fi wọ́n sílẹ̀, kí la lè sọ pa ẹ̀? Kọjá bí ọ̀rọ̀ oníbejì.
Ẹ́ẹ̀, Aláyè, adúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Lẹ́ẹ̀kan sí, Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. Àti dé sórí ètò. Alájì ti béèrè ọ̀rọ̀. Ẹ̀ wọ́n dẹ̀ nìyẹn ní bá béèrè ọ̀nà.
Wọ́n fẹ́ di ẹ̀gbọ́n ni.
Alájì, kí gbogbo eléyìí Lójú tèmi, bójú bẹ́mi ṣe rí, akọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó sì ń fún wa ní àǹfààní láti wà lórí case yìí. Àwa náà dẹ̀ ń jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ wípé níwọ̀n ìgbà tí a bá sì ń mí, tèmi sì wà nù wa, justice for Mohbad, lágbára Ọlọ́run, a máa rí gbà.
Àmín.
Ẹni tó dẹ̀ ṣiṣẹ́ ibi yìí kò ní lọ láláì jìyà. Kí wọ́n padà sórí ìbéèrè yín, Alhaji. Ọ̀rọ̀ pé Elégùṣì wọ́n release Àrífà kò jẹ́ tuntun sẹ́mi. Ìdí tí ò fi lè jẹ́ tuntun sẹ́mi náà ni wípé a mọ̀ wípé láyé òde òsín yìí.
Ṣé ẹ rí nǹkan tí bọ́ba jíròrò sọ?
Kí ló wí?
Nǹkan tí ẹ sì sọ yìí, ó sì dùn mí.
Wà kí ló Ẹ má jẹ́ dùn yín abẹ́.
Ó dùn mí. Bọ́ba jíròrò ní DJ Babs, wọ́n lè kú àmúmọ́ra ọ̀rọ̀ tá Aláàjì sọ fún yín, ṣé wọ́n gbé kalẹ̀ láàárọ̀ yìí? Ṣé mo wá sọ tí ò dáná sọ?
Mo mọ́ra Ẹni pé mi ò sọ nǹkan kan, ẹni pé mi ò rí lẹ̀ kankan ta lẹ́nu.
Bọ́ba jíròrò, Mr.
Ẹni pé mi ò rí lẹ̀ kankan ta, mi ò rí lẹ̀ kankan ta báyìí.
Shina Wọ́n lè kú àmúmọ́ra ọ̀rọ̀ tí mo jù fún yín.
Mo mú mọ́ra, mo mú mọ́ra, àmọ́ ọjọ́ tèmi náà bá máa ń tèmi náà lẹ̀ kí ọkàn má sọ pé kíní o.
Ẹ káàsán o, Alhaji DJ Babs, Mrs Adébọ́lá Arinsin Ọbáfẹ́mi láti United Kingdom.
Láti UK.
Ẹ káàbọ̀. Mọ́mí wa Lady Adéjọkẹ́ Gíwá David Akínpẹ̀, káàbọ̀. Ṣé wá rí, ká mọ́ gbàgbé kẹ́ tó lọ lórí ètò, ẹni ó bá ṣe kókó sí wa, a gbọ́dọ̀ máa celebrate wọn jọ ọjọ́ òbí wọn.
Bẹ́ẹ̀ni.
Mọ́mí wa Mrs Josephine Òbídípẹ̀.
Òbídípẹ̀, ìyá dáadáa.
Òní ní bẹ́ẹ̀.
Ẹni ní birthday ìyá, happy birthday to you.
Ẹ̀yin náà mo wá fẹ́ kẹ́ kí mọ̀mọ́.
Màmá.
Mọ́mí wa Mrs Josephine Òbídípẹ̀ láti Dublin, Ireland.
Òbídípẹ̀ Láti Dublin, Ireland.
Ẹ kí mọ̀mọ́ mọ̀mọ́ kú ọjọ́.
Ìgbà ọdún ọdún kan ní lágbára Elédùmarè. Ẹ ti ṣe tọdún yìí lágbára Elédùmarè, ẹ ṣe tọdún tó ń bọ̀. Ẹ mi ìmọ̀ye ọdún tẹ pé o bọ̀, mo mọ̀ pé ti máa tó 50. Ẹ̀yin tẹ́ ẹ ṣe 50, ẹ ṣe 60, 70, 80, 90, 100, ẹ ṣe 120, ẹ ṣe 199. Mi wàá mọ̀ o bóyá níyàn yín bóyá ó sì gbé 200. Ìyẹn ó kẹ̀yìn àtọ́lọ́hún. Lágbára Elédùmarè, bá a ṣe rí yín nínú ọdún yìí, ní ọdún tó ń bọ̀ àárí yín nínú ìdùnnú tó tún ju tọdún yìí lọ lágbára Elédùmarè. Ìbànújẹ́ ò ní fi ilé yín ṣe bùgbé lágbára Elédùmarè. Gbogbo ń tẹ́ bá nawọ́ sílẹ̀ lọ́wọ́ yín máa tó ní nǹkan dáadáa.
Àmín. Àmín.
Gbogbo ohun burúkú kan kò ní ṣubú lù yín lágbára Elédùmarè.
Màmá ti pé 68 years.
68 lágbára Elédùmarè.
Ẹ ṣe àpariwo ṣẹ́ẹ̀kọ́ 68 rí ni.
68 bá mi lẹ́ ah ayi Alájì, orí ọ̀fẹ́ ni.
Bẹ́ẹ̀ Ọ bẹ́ẹ̀ ni a mọ̀.
Orí ọ̀fẹ́ ni.
Ẹ ṣe Àyà mi ṣe àwọn ajá.
68. Ẹ èmi ti ẹ̀rọ bí àwọn àbí 50 plus.
Ẹ̀yin wá ti pé 68.
Ẹ wọ́n ti pé 68 lágbára Ọlọ́run yìí náà lè máa ṣe 70, wọ́n á ṣe 80, wọ́n á ṣe 90, 100, 120. Nínú èmi fún wọn 199.
ẹ tẹ Irọ́.
199 lèmi fún wọn.
Irọ́, 125 wà òkè. Ẹ jẹ́ ká 125.
125.
Ó wà òkè, 199.
Ẹ jẹ́ kó wà 199, bóyá wá wù wọ́n kó wọ 200 yẹn, àwọn àtọ́nà ní kọjọ debate yẹn.
Ètè mi ni pé ntẹ̀ bá fẹ́ kí wọ́n pé kọ́sà ti fàlàáfíà lò.
Kọ́ ti fàlàáfíà lónìí o, àlàáfíà ni.
Inú àlàáfíà ara.
Nínú àlàáfíà lágbọ́rọ̀ lọ́hùn. Wọn wà ní wọn ní mọ ìbànújẹ́, wọn ní mọ kòrò lágbára Elédùmarè.
Àmín, àmín.
Wọn ní fọwọ́ wọn gbọ́mọ sí, wọn ní fọwọ́ wọn gbọ́mọ ọmọ sí lágbára Elédùmarè.
Àmín o.
Wọ́n láìpẹ́ láì jìnnà wọn máa tó wá bébí náà ṣèkó mọ́ láìpẹ́.
Àmín. Tí wọ́n gbọ́mọ yín ju ẹ̀yin.
Bẹ́ẹ̀ni, torí wọ́n ti di great, àwọn náà ti di grandma, wọ́n ti di great grandma, wọ́n ti súnmọ́ great grandma báyìí lágbára Elédùmarè. Lágbára Elédùmarè, ìyá, igba ọdún ọdún kan ni lágbára Elédùmarè. Ẹ ti ṣe tọdún yìí, ọdún tó ń bọ̀ lágbára Elédùmarè, ẹ ṣe tó tún máa ju tọdún yìí lọ lágbára Ọlọ́run. Àníṣe gbogbo ohunkóhun tí ẹ bá rí lọ́kàn yín tó jẹ́ ohun tó jẹ́ wípé kùdìẹ̀kudiẹ kan ni lágbára Elédùmarè, Ọlọ́run máa bá yín fi òróró ìtura á bá yín fi sí.
Àmín o. Àmín.
Ẹ owó àdúrà, ẹ tẹ́wọ́ àdúrà.
Sẹ́fẹ̀ ká iná àti iná ni.
Inú àti iná tiẹ̀ kọ́, mo fẹ́ ka sáàmù ní tẹ́lẹ̀ bọ̀ kọ́kọ́ sẹ́ẹ̀dì owó sáàmù yẹn náà, nítorí ṣe bíbí kọlẹ̀ yìí lọ tẹ́tí gba tẹ́tí ni wọ́n ní kó sanwó ọmọ gbọ́. Owó àdúrà lèmi ní kó san sí. Ìyẹn mama, happy birthday to you, to you, to you, to you, Mrs.
Adúpẹ́.
Obidipe.
Bẹ́ẹ̀ni.
Lágbára Elédùmarè, àdúpẹ́. À ń celebrate yín láti QH Radio Accra. We celebrate you, mother. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tó ẹ jẹ́ àmà bí tòun lórí nǹkan tá a.
Lórí nǹkan tí a sọ ṣẹ́ni, mo ti fẹ́ tún kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ọba Elégùṣì náà pé wọ́n release àwọn arífà.
But ní tí mo fi ní kò jẹ́ mi lójú ni wípé mo mọ̀ pé bó pẹ́ bóyá wọ́n á release wọn, torí pé for justice làwọn arífá náà wà fún. And nǹkan kan ni mo ti notice lórí ìgbẹ́jẹ ọ̀rọ̀ Mohbad yìí láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ọ̀rọ̀ tó ń lọ yẹn.
Àwọn tí wọ́n bá jẹ́ pé wọ́n ń jà fún justice for Mohbad nítòótọ́, kò sí tí ó bá ṣẹlẹ̀, Alhaji, kò sí nǹkan tí ó bá ṣẹlẹ̀ lábẹ́ bó ti lè wù kó rí, wọ́n máa ń survive ẹ̀.
Nítòótọ́. Ok, pé lábẹ́ bó ti wulẹ̀ kó rí.
Lábẹ́ bó ti lè wù kó rí. Ṣé ti Bukky Jesse la fẹ́ sọ ni? Ṣé tiwa náà tó ń dúró mọ́ wa ń bíbáyìí náà ní ká sọ ni? Bó tẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀kọ́ náà là ń gbé wa sórí Èyí tá a bá lè gbé wa, à ń gbé wa.
Bẹ́ẹ̀ni. Àìmọye nǹkan tá à ní sọ jáde.
Àbí ti bàbá Mohbad tó ti try so many things. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Àrífà wọ́n stand for justice for Mohbad. Lóòótọ́ wọ́n arrest wọn, wọ́n ní ìbanilórúkọ jẹ́, kì í ṣe ìbanilórúkọ jẹ́ and all those things, fine. Àmọ́ ntẹ́mi máa sọ lórí òjú wípé kábíyèsí, ẹ ti ṣe ohun tó dáa báyìí, àmọ́ àwa wá lérò wípé, ok, jẹ́ má sọ pé àwa, jẹ́ kí n sọ in my own opinion pé èmi lérò wípé kò yẹ kó tán síbẹ̀ lọ́wọ́ yìí.
Ẹ èrò pẹ̀lú mi tó wà tí tọba tún mú mọ́. Kò sẹ́lómi ní custody tó bá tó fi ilẹ̀ mọ́.
Kì í ṣe lórí ìyẹn tiẹ̀ ni mo wá ń sọ.
Ok, ọ̀yẹ̀ sáwọ́.
Kò tán síbẹ̀ lórí wípé tó bá jẹ́ wípé wọ́n fẹ́ gbẹ̀, wọ́n fẹ́ yán kọ̀ọ̀kan ẹ̀ lórí case tó wà nílẹ̀ yìí, tí wọ́n dẹ̀ fẹ́ kí á gbàgbọ́ wípé àwọn ò mọ kankan nípa ẹ̀, mo believe pé ìjà yìí nísìn ó ti di ìjà gbogbo wa. Wọ́n need láti tẹ̀lé àwa tá à ń jà fún justice for Mohbad. Dandan dandan kọ́ ni pé kọ́ síwájú wa àbí pé kó jẹ́ pé wọ́n gbé sórí o, but the necessary things have to be done. Agbára tí wọ́n ní tí wọ́n fi arrest Àrífà, mo believe pé Wùnmí pé kó lọ ṣe DNA test. Wọ́n dẹ̀ tún ní agbára yẹn láti sọ kí Wùnmí jáde, kí wọ́n arrest Wùnmí wípé, "Ah, Wùnmí, wọ́n ti ń yí orúkọ mi mọ́ orúkọ ẹ̀, wọ́n ti sọ pé mi àti ẹ ní nǹkan. Ṣé o mọ̀ mí from somewhere àbò mọ̀ mí from nowhere?" Kó jáde kó wá sọ̀rọ̀. Ní tí mo ṣe ní pé tó bá jẹ́ pé wọ́n fẹ́ gbẹ̀, wọ́n fẹ́ yán kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ yìí. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ wọn wípé wọ́n ti release Arifa, but let the truth be told, ẹ jẹ́ kí a sọ òdodo bó ṣe wà. Tábà tí wàá wò, tábà wàá wò pé ok, fine, ṣé n tí wọ́n ṣe ṣó right? Lọ́dọ̀ àwa kan kò right, lọ́dọ̀ àwa kan kò right, because tábà ní ká rò nírò wípé bó ṣe rí lára tiwa, bẹ́ẹ̀ ni a máa rò gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Nígbà táwọn dẹ̀ máa sọ́n sí, wọ́n ní ìbanilórúkọ jẹ́ ló jẹ́ fáwọn, but àwọn òwò níwò wípé ṣóòótọ́ wà nínú nǹkan tí bọ̀bọ̀ yìí sọ àbí.
Àwọn ní kò sóòótọ́ ń bẹ̀ ni o.
Wọ́n ní kò sóòótọ́ ń bẹ̀, fine.
Wọ́n ní kò sóòótọ́ ń bẹ̀.
Kí ni proof táwọn lè fi proof fún wa wípé kò sí òótọ́ ń bẹ̀?
Wọ́n ní kò sí nǹkan tó jọ.
Tí ò bá sí nǹkan tó jọ, Aláàjì kọ́ fún wa ní proof. Proof tó dẹ̀ wá ń bẹ̀ ò jẹ́ ju wípé kó jẹ́ kí Wùnmí wá sọ̀rọ̀, kó dẹ̀ ṣe DNA test.
Ìyẹn Wùmí kan náà.
Wùnmí kan náà. N tí mo rí nìyẹn láàrin yẹn, because kì í ṣe àwa là ń drag wọn gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ gẹ́gẹ́ bí justice for Mohbad fighters. Àwa tá à ń jà fún justice for Mohbad, à ń jẹ́ kí wọ́n mọ̀ wípé kì í ṣe àwa là ń drag ọba Elégùṣì. Àwọn tí wọ́n sá sábẹ́ orúkọ wọn ni wọ́n ń drag wọn out, ló ń jẹ́ káwọn èèyàn máa pè wọ́n.
Èèyàn sá sábẹ́ orúkọ wọn torí pé wọ́n jọba aládé. Àmọ́ èmi á rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n kó farabalẹ̀. Ọba ni wọ́n, kó farabalẹ̀, kó wo àwọn kinní, nítorí àwa kọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, àwa kọ́ ni à ń drag wọn. Àwọn kan ló ń sá sábẹ́ orúkọ yẹn nítorí pé wọ́n ti wò pé respected ọba ni wọ́n. Àmọ́ àmọ̀ràn mi fún wọn ni wípé ibi gbà tí wọ́n bọ́ ṣe bínú lórí ọ̀rọ̀ àrífà yìí, kọ́ má tún bínú irú ẹ̀ sí ẹlòmíì mọ́.
Pé yẹn fẹ́ dàbí ìmọ̀ràn tẹ fẹ́ mú wá fún
Bẹ́ẹ̀ ni, nítorí tó bá bínú irú ẹ̀, a ti máa mọ̀ wípé ejò lọ́wọ́ nú.
Ìrùpọ̀ náà lè fẹ́ bínú owó ẹ̀ mọ́.
Torí ọba ni ọba, ọba ni ọba Ilé Ifẹ̀, Ọ̀ọ́ni tó jẹ́ wípé n tí ojú Ọ̀ọ́ni rí lé ọwọ́ àwọn èèyàn, ojú Elégùṣì ò tí ì rí mi ìròbó tí ì rí wọn kọ́tà. Tọ́ba ni wọ́n drag ọba nígbà tí gbogbo àwọn kìíní ìdẹ́ ṣẹlẹ̀. Kábíyèsí dẹ̀ fi ọgbọ́n ṣe gẹ́gẹ́ bí àgbà. Ọba Ilé Ifẹ̀ fi ọgbọ́n àgbà ṣe. Mi ò gbọ́n pé kábíyèsí arrest anybody tí wọ́n sọ̀rọ̀ nípa wọn or something. The same thing also applies sí ọba Elégùṣì. Kọ́ jọ nítorí pé okay, fine, nǹkan báyìí làwọn èèyàn ń sọ, nǹkan báyìí làwọn èèyàn ń sọ, ẹ try láti prove àwọn èèyàn yẹn wrong, because àwọn tí wọ́n drag yín tó gbé yín jáde tó ní pé nǹkan báyìí lẹ ṣe, nǹkan báyìí la ṣe, àwọn náà ní proof, àwọn náà ní proof tó fẹ́ fi prove, tó fẹ́ fi justify nǹkan tí wọ́n sọ. So mo dẹ̀ ní believing wípé kò sí o lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, ẹlẹ́ran ara èèyàn, ẹlẹ́ran ara náà làwọn náà, kábíyèsí ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àròbá fín.
Rárá, àròbá fín.
Àmọ́ àwa kọ́ là ń drag wọn sínú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn kan ni wọ́n sá sábẹ́ orúkọ wọn.
Lẹ́sìn
Àwọn èèyàn yẹn ni mo ní pé kí wọ́n try láti fish out, kọ́ dẹ̀ prove innocence wọn pé Mọ̀ kankan pa kínní.
Èmi ò mọ̀ kankan pa ẹ́ o. Wọ́n ń parọ́ mọ́ mi ní o, torí wọn a máa parọ́ mẹ́lòmí gbà mí lóòótọ́, wọn a máa parọ́ mẹ́lòmí.
Irú wọn yìí sì wọ́n á máa parọ́ mọ́ wọn torí pé wọ́n ti mọ̀ wípé ọba ni wọ́n. Wọ́n á ti mọ̀ pé ọba ni wọ́n, and àwọn èèyàn máa wò pé ok, fine, kò sí bó ṣe lè jẹ́ táwọn bá pe orúkọ ọba yìí, àwọn èèyàn bẹ̀rù àwọn ọba, wọ́n bẹ̀rù ọba yìí. Òun ni mo ṣe sọ wípé a máa advice wọn wípé little advice tèmi lè advice wọn ni wípé ibi tó bá kù sí táwọn náà mọ̀ lọ́dọ̀ ara wọn ó kù sí bí Kó ṣàtúnṣe lórí ẹ̀.
pé ó tún kù sí bí o kán ṣàtúnṣe. Ok, ó ti tán. A jẹ́ pé ká lọ sí ojú òpó lẹ̀. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lé o. Ní tí a gbé wá tàbí kí n sọ pé nǹkan tá a mú wá ni pé fífílẹ̀ tí wọ́n sọ pé ọba Elégùṣì ti nìkan tú Àrífà sílẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé wọ́n ti tú fẹ́rọ̀ náà lẹ́ǹjẹ́ òní.
Bẹ́ẹ̀ni.
So àwọn méjèèjì ti gba òmìnira báyìí. Ǹjẹ́ a lè sọ pé ìyẹn lè dá bíbèrè fún ìdájọ́ irú ikú ló pa Mohbad, ǹjẹ́ ó lè dá dúró bí? Ẹ̀ẹ̀kejì ń bẹ, òun ni wípé lẹ́yìn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, ariwo lọ́tún, ariwo lósì.
Kò tí ẹ lè dá, kò lè dá dúró.
Hello.
Kò lè dá justice ti dúró.
Mọ́mì wa Yèyé Ọ̀kín.
Yèyé Ọ̀kín rèé o.
Àwa nìyẹn, àwa nìyẹn.
Yèyé Ọ̀kín gbogbo QH radio yanyan.
Káàfàtà.
Bẹ́ẹ̀ni o, from Great Great Britain.
Ẹ DJ Babjé, àní Yèyé Ọ̀kín wọ́n gbé wa gógó lánàá nígbà wọn pè wọlé sórí ètò ní ẹ bá ní àwa ní Yèyé Ọ̀kín, wọ́n ní rárá kì í sọ̀rọ̀ sọ̀rọ̀ mi. Ah, ojú mi kọ́kọ́ kó yìí náà, mo ní àbí ìwà dámọ̀ mọ́mọ́ wọn ni. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ ṣé Aláàjì, mo kí gbogbo lé Àjíbà.
Yes ma.
Mo kí yín o, mo kí ayé kò tọ́ everybody, mo ṣáà kí gbogbo lé, mo kí ọ̀kan láwọn kí lè fi ṣe pápápá.
Yes.
Ẹ ṣé gan. Ṣe rí wọ́n ní ọwọ́ tó bá tọ́ símú òun la fi ń romú.
Òun la fi ń romú.
Bẹ́ẹ̀ ni, ọwọ́ tó bá tọ́ símú la fi ń romú, bẹ́ẹ̀ ni. Ṣe rí kábíyèsí, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹ mọ̀ mí,
Èmi náà mọ̀ yín rí.
Bẹ́ẹ̀ni.
Bọ́tọ̀ ọmọ Yorùbá ni mí, ògidì Yorùbá. Mo try láti fún yín ní advice pé àwọn tẹ mú yẹn o, ẹ má jẹ́ kí ẹ̀jẹ̀ wọn kó ta sílẹ̀. Pé ẹ̀ tẹ̀ jẹ́ kẹ́jẹ̀ wọn kó ta sílẹ̀, mo gbé òṣùbà fún
Ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́ fún mi Elégùṣì, ẹ pàtẹ́wọ́ fún mi Elégùṣì. Mọ̀mọ́ ní pé ẹ̀jẹ̀ wọn ò tiẹ̀ tá a lé àbí bóyá nǹkan kan míì tó lọ ṣe wọ́n nínú detention.
Gbé òṣùbà
Wọ́n náà gbóṣùbà fún Elégùṣì.
So mo gbóṣùbà fún wọn, ẹ ṣe ìgbọ̀n, Ọlọ́run á pọ́n yín lé.
Àmín.
Because ẹ pọ́n wa lé lórí platform yìí, ẹ ń gbọ́ gbogbo nǹkan tá à ń sọ tó yẹ yín. Ìtara ọmọ làwa náà ṣe fi ń sọ̀rọ̀ because kò sẹ́ni tó máa bímọ. Aláàjì, ṣe rí bẹ́ẹ̀ ṣe rí nìyí, nǹkan tí mo lè fi, in fact, mi tí mi lè fi sọ̀rọ̀ sí ọmọ láéláé ni kí wọ́n wọ ọkọ mi nílé àbí àwọn ọmọ mi. Ah, ẹni tó bá sọ̀rọ̀ burúkú sí ọkọ mi àbí ọmọ mi,
Òun tó wọn ò gé kàbámọ̀, yóò gé kàbámọ̀ jẹ.
Wà láìtàláì, máa lọ sínú ọ̀run, máa wá tún padà wá sínú ayé.
Ah, ẹ má tiẹ̀ lọ sínú ọ̀run, ẹ má lọ nínú ọ̀run.
Ẹ má lọ nú ọ̀run o.
Inú sọ́mọ̀ jìnnà.
No. Alájì, mi ìṣeré o, máa lọ sínú ọ̀run fún ọ, máa tún wá padà wá sínú ayé nítorí ẹni yẹn. Mi ì fi ọkọ tèmi, mi ò fi ṣeré because kí n tó bí ọmọ, ọkọ ni mo kọ́kọ́ ní. Ọkọ mi ni first born mi, so anybody tó bá fẹ́ wọ ọkọ mi náà bá ọmọ mi, wọn láìkàláì máa wá fún tọ̀hún. So ọ̀tá àbá bẹ́ẹ̀ ṣe nípa ìmọ́lẹ̀ nìyẹn because ìmọ́lẹ̀ ọmọ ló jẹ́ sí wa. So bọ́n ṣe pa ọmọ yẹn nípa ìkà làwa náà ṣe wá sí orí social media láti wá fi ṣe mọ̀ bí ìtara ọmọ ṣe ṣe. So gbogbo nǹkan tá a bá sọ sí ní kábíyèsí, ìtara ọmọ ni o, ìtara ọmọ ni. Kò sí ẹni tó máa pa ọmọ ẹ̀ ní ìfọ̀nàfọ̀ṣù báyẹn tí ò ní fẹ́ béèrè pé kí ló ṣe ọmọ wọn. Èmi dúpẹ́ lọ́wọ́ ikọ̀ lórí platform yìí, ẹ̀dẹ̀ gbọ́, Ọlọ́run àpọ̀ ilé bọ̀, kò tí ì tán bí Jídé bá ti ṣe sọ, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kò tí ì tán. A lè kọ́ yín nìkan tó ò ṣe ọ̀jọ̀gbọ́n ni ṣẹlẹ̀ mo wá tí ìgbà tí gbogbo kí ní ìṣẹ̀lẹ̀ tí mo lọ Google, mo rí pé young ọba ni yín. Young ọba because ẹ tí pé 80, ẹ tí pé 70. So inú mi dùn wípé young ọba ni yín. Young ọba tẹ̀lé yẹn, àwọn ẹ̀ ó yẹ kẹ́ fà wọ́n mọ́ra. So bọ́n ṣe sọ, ẹ̀ tí ì ṣètò ẹ̀ láti ṣe sí ẹ lo ọgbọ́n àti ìmọ̀ yín. Àní kọ́ yín nìkan tẹ́ máa ṣe bọ̀, ẹ̀yin náà what is needful to be ẹ ṣe so that àti lè gbóṣà fún yín. So gbogbo àwọn abiyamọ àti lè padà wá láti wá dúpẹ́ lọ́wọ́ yín. So nǹkan tẹ́mi kàn máa sọ lórí yẹn ni. Then Aláàjì, mo kí gbogbo kejì radio wípé lágbára Olúwa, bá a ṣe ń dúró tá à ń retí justice, tá à ń retí result láyọ̀ àtàlàfíà, ó máa ṣẹ́gun.
Àmín.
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 Agbára Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo everybody tá a jẹ́ kó rẹ̀ wá ti fà wá sẹ́yìn, àjẹ́ kí ìrẹ̀wẹ̀sì kó Mo dúpẹ́ lọ́wọ́ everybody lórí platform yìí àti gbogbo àwọn tó gbé tuntun dání fún justice ìmọ̀lẹ̀.
Àmín. Kó bá wa. Bẹ́ẹ̀ni mà.
Bàbá ìmọ̀lẹ̀, ẹ má worry. The Bible say, "Do not fear, do not fear, I will be with you from the beginning to the end." Ọlọ́run ló sọ bẹ́ẹ̀ nínú ìwé, ó ní "Do not fear." Ẹ bá mọ how many times ló sọ "Do not fear" nínú Bible? Mi ìfẹ́ ṣe quote, but ó sọ ní rẹpẹtẹ. Bàbá ìmọ̀lẹ̀, do not fear, God is with you, he will fight the battle. Ẹni tó bá ní ẹ̀yìn rí justice ọmọ yín, wá ní kẹ́ lọ ka Deuteronomy 28 verse 1, ó bẹ́ẹ̀ tí ń gbogbo kọ́sìlẹ̀ ní rí justice fún un.
Àmín.
Ẹ ṣé wà.
Ẹ ṣé gan ma.
Ah, DJ Babjé.
Bàbá.
Mr Benjamin ti gbé ogun mi.
Gbógun mi.
Mr Benjamin ti gbógun mi.
Gbógun mi wọ́n.
Ẹ rà sà.
Àwa nìyẹn.
Àwa nìyẹn sà.
Bàbá.
Torí DJ Babjé ni bá ṣe àdùn bàbá yìí. Torí ti ní ó dàbí gbogbo tí bá ti jẹ́ ilẹ̀ bá jò ó ti gbé fún kàfálà.
Torí ilẹ̀ wa náà ni, torí ilẹ̀ wa ló fà á. Bẹ́ẹ̀ ni.
Àwa nìyẹn sà.
Ẹ̀yà Aláàjì.
Yes sir.
Aláàjì, tí abáníká fún òun lẹ̀, ó máa pẹ́ kó sùn ìyá ẹ̀, ó lè sùn òkú ìyá ẹ̀ jẹun.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tí orí mi jẹ́ gbé fún eléyìí, èmi ò rí orí mi kankan tó tọ́ sí o.
Ok, ẹ ṣáà wò sà.
Orí mi kankan tó tọ́ sí àtọ̀.
Ẹ ṣáà wò sà.
In the first place, anybody lè sue anybody pé ó bá òun lórúkọ jẹ́. Tó bá dẹ̀ ní proof tó sọ pé nìyẹn bá lórúkọ jẹ́, wàá gbé lọ ilé ẹjọ́, ẹ máa ṣe case yẹn. Tí ilé ẹjọ́ bá dá ẹ láre pé lóòótọ́ lọ́bẹ̀ lórúkọ jẹ́, wá ní kẹ́nìyẹn sọ fine. Tó bá dẹ̀ sọ pé òkè o, ìwọ ló bẹ̀ lórúkọ jẹ́, kò bẹ̀ lórúkọ jẹ́, wọ́n á ní kó kílẹ̀ kó máa lọ. Tí o bá tẹ̀ lọ́rùn náà, fífún wọn báyìí lórúkọ jẹ́, ó kó wọn tì mọ́lé bí ẹranko. Ókè, nígbà tó arrest wọn, tó kó wọn tì mọ́lé bí ẹranko, tó nítorí pé wọ́n bẹ̀ lórúkọ jẹ́, ókè, ó tún yẹ kó gba bail wọn, kó gbà, kó lọ ń gba court injunction pé kán sì wà ń bẹ̀, pé kán sì wà ń bẹ̀, pé wọ́n ti parí investigation láti jọjọ́ yìí. Tó lè jẹ́ pé lábẹ́ òfin, ó ní iye ìgbà tí ẹlẹ́ṣẹ̀ méjì tó lè tó láti lò ní police station láti ọlọ́pàá kan tó gbé lọ court. Ó bẹ̀rẹ̀ sí play gbogbo game. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé kì í ṣe pé bóyá ló fi wọ́n lẹ̀, to be honest. Àwọn kan rí pé gbogbo exercise tó ní London náà lọ́ ti fi ẹ̀jẹ̀ àwọn fífi wọ̀nyẹn tán. That is why tó fi wọ́n lẹ̀ pé òkè o, tó bá wá ní nǹkan tí Elégùṣì ní against wọn, kó jẹ́ kó lọ sí ilé ẹjọ́. Nǹkan tó ṣe in the first place right. So tẹ bá ń gbórí ní ìfún pé ó fi wọ́n lẹ̀ òṣìṣẹ́ ẹ̀ta, tẹ bá ń gbórí ní ìfún pé ó fi wọ́n lẹ̀, ní ẹ̀ máa dùn tó bá gbọ́ pé òun fìyà jẹ wọ́n, tún dúpẹ́ lọ́wọ́ òun. Ó fìyà jẹ lẹ́sẹ̀ ni. Ó mọ̀ pé wọ́n agbára lòún lò lórí wọn náà. Kò ṣe lọ gbé àwọn ọmọ eléyìí rẹ̀ tán léèyàn gidi. Ó lọ gbé fáàsì ọmọ Fálànà náà. Ó bà wọn lórúkọ jẹ́, ó mọ̀ kó lé mọ̀ pé àwọn èèyàn léèyàn ní ẹ má jẹ́ ká fún lórí ìkọ̀kan òfurufú tó tọ́ sí náà. People are suffering, innocent people, they are just do as they like in Nigeria. Who are they? Who are they? Gbogbo àwọn tó sọ pé ó sọ wọn bá ṣiṣẹ́ ní náà. Wọn ò ṣe sọ pé Sam Larry bá Onífẹ̀ ṣiṣẹ́. Wọn ò ṣe sọ pé Sam Larry bá Akínolú ọba Èkó gbogbo, wọn ò ṣe sọ pé wọ́n bá ṣiṣẹ́. Àwọn tó ń bá ṣiṣẹ́, tó jọ ń ṣiṣẹ́ papọ̀, tí gbogbo èèyàn rí wọn papọ̀, tó jọ ń ya fọ́tò papọ̀, tó jọ ń lọ kóòtù lọ bá bàbá wọn bá rí papọ̀. Kí làwọn sọ? Kí ni bàbá àgbọ̀ wọlé fún? Nínú bá ní ìka àwọn ẹni ọgbọ́n fún ìka èèyàn, ìka ni wọ́n bẹ̀ ní wọ́n ní ìka. Ṣé ọba ok, the most threatening tó lágbára jù ní pé ẹ gbọ́dọ̀ tí Sunday Igboho sọ fún ọba Ifẹ̀ ni. Ó ní ìfọ̀kàn ẹ̀kọ́ fi bọ̀ pa, mo gbọ́ sí etí ara mi báyìí. Ó ní ọba Ifẹ̀ lédèrèdè yẹn tí wọ́n mọ̀ bọ́ọ̀rọ̀ yẹn máa leak. Kí ló ṣe ọ ní tí ò lọ fi lọ ti Sunday mọ́lé? Ṣé kò lówó débẹ̀? Ṣé kò nípò débẹ̀ ni? Òun wò pé ọba lòun, òun ti di gí àtọ̀ tí gbogbo èèyàn ń fi ara yí. Ó dẹ̀ mọ̀ pé nǹkan tí Sunday ń ṣe tó ń sọ, tí gbogbo wọn ń sọ, tí ìyá sábàbí sọ gbogbo àyè pé kò sílẹ̀ tó kọ̀ òun, ọba lòun, ọmọ kékeré kan onígbàna wèrè kan wá fúlọ́ lórí yìí. Onígbàna ni mẹ́, ó lè ní mẹ́. Bíbélì ní tó bá ṣe rere, ó ní ara kí ó wà yá ọbí. Kóòtù ló ń fi àwọn wọ̀nyẹn lẹ̀ because wọn ò ní ní right láti ó dùn wọn fún anything mọ́. Wọ́n ti exercise gbogbo ọgbọ́n tó lè fi fìyà jẹ àwọn bíbí yẹn tán. Ẹ̀ àṣẹ investigate ni, ẹ̀ àṣẹ gbogbo ẹ̀ ní. Òun náà ní lọ́ọ̀yà náà. Àwọn lọ́wọ́ tó pé wá gbogbo nǹkan tó yẹ ká exercise tó yẹ ká ṣe láti ṣe tó kí ni next tó fi fún wọn tó fún lẹ̀ ṣé o ti fún wọn lẹ́kọ̀ọ́ máa lọ fún ni àbí ní àti coming to court? Ẹ jẹ́ ká sọ fún pé nǹkan tó ṣe ò dáa. Mi ò sọ ju yẹn lọ, Aláàjì.
Ó ti yé mi, ẹ ṣé gan.
Ó ti yé wa, bàbá.
Ẹ ṣé gan ni bàbá. Gbógun mi ti gbógun dé o.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún ti yá o. Ẹ wá gbé tó kan.
Mọ́mì wa ti wọlé sórí ètò báyìí o.
Through this side. The other side.
Hello ma, mọ́mì wa.
Hello, Alhaji.
Mọ́mì wa mọ́jì ọbàjẹ́ àtàgbọ̀rọ̀dún ti wọlé o.
Ó àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Àwa nìyẹn o. Ah, ọmọ Jésù gidi.
Yes ma.
Mọ́mì, ọmọ Jésù lèmi náà.
Ah, Alhaji bọ̀rọ̀ kìíní, ọmọ ànábì. Sallallahu alayhi wa sallam.
Pàsálámọ̀.
Ah, ọmọ Jésù gidi, peace be unto you, hallelujah.
Hallelujah ma.
Ah, inú mi dùn.
Ọmọ yín Ọmọ yín tí ka Bíbélì, ọmọ yín tí ka Bíbélì.
Àṣẹ ń gbọ́ bá lè
Ọ̀ya ẹ̀hẹ́n, DJ Babjé, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́, ẹ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́ pé owó tán fún gbogbo yín jẹ ká.
Gbórí sókè.
Ah, mama.
Mo ti fún yín ti yín báyìí jíṣẹ́, dúpẹ́ lọ́wọ́ mọ̀mọ́.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi ránṣẹ́ báyìí.
Ọ̀ya, kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ wọn náà.
Mo dúpẹ́ lọ́wọ́ yín màmá, ibi tẹ́ ẹ ti mú owó kò ní tán bẹ́ẹ̀ lágbọ́rọ̀ Ọlọ́run.
Dúpẹ́ lọ́wọ́ Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ yín mà.
Ọlọ́run ọba lókè.
Ìjẹta náà fún gbogbo yín.
Ma.
Fún wa láti máa Inú mi dùn.
Àwọn èèkú yìí lẹ̀ ti gba tiwọn. Bẹ́ẹ̀ ṣe lè mú tó girama ní fún yín o.
Bẹ́ẹ̀ ni, wọ́n fi jíṣẹ́ mà. Ẹ ṣé gan ma.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, DJ Babs, adúpẹ́, adúpẹ́, ọmọ Jésù Alájì mi.
Yes, ma.
Ọmọ ànábì.
Ah, ọmọ ànábì.
Ah, sẹ́ni girama mo bó ṣe Girama mo bó ṣe máa ń ṣọ̀tún méjèèjì tí wọ́n ní bàbí kankan jẹ́, girama ò ní bàbí kankan jẹ́.
Òjíṣẹ́ ńlá. Ah, ah, ìpilẹ̀ṣẹ̀ mi ní méjèèjì, kò síbi tí máa yà sí i.
Bẹ́ẹ̀ ni.
Tí bá jí kan láàárọ̀, màá ti kọ́kọ́ ka kùrùsí yìí lọ, màá wá fi Psalm 150, màá tún wá fi lé.
Ẹ fi lé, bẹ́ẹ̀ ni mà.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, adúpẹ́ dúpẹ́. Ní àná, ẹ bá mi kí gbogbo everybody tó wà lórí ètò. Ah, Móremí, àwọn àgbà wa nìyẹn, mo bẹ́rí fún wọn.
Mọ́remí Àjàsorò.
Ah, Ìyá Èkìtì, mo bẹ́rí fún wọn. Then great grandma, mo máa tún máa dúpẹ́ nítorí nǹkan tẹ́ ẹ sọ, tẹ́ ẹ ṣe, ó ṣílẹ̀kùn sílẹ̀ fún àwọn èèyàn láti gba ọ, láti gba kí ni máa ti pè náà, láti gba nǹkan tó dáa látọ̀dọ̀ Ọlọ́run. Ẹni tó bá ro nǹkan tó dáa láti ṣe, nǹkan tó dáa máa bá òun náà. Ẹni tó bá dẹ̀ fọwọ́ sí nǹkan tó dáa láti ṣe, nǹkan tó dáa máa bá òun náà. Bí wọ́n ṣe nílé yẹn ṣe ga gàgàrà tó ìyẹn QH Radio Broadcasting House yẹn, bẹ́ẹ̀ náà ni gbogbo ilé ayé wọn máa ga. Grandma, ẹ ṣe, great great grandma, ẹ ṣeun gan.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣeun gan, tẹ́ stimulate àwọn èèyàn láti ṣe nǹkan tó tọ́ àti láti ṣe nǹkan tó
Adẹ̀dùpẹ́ lọ ti yín náà mọ̀ mí, tọ́rẹ́ yìí náà ń ṣe jù bẹ́ẹ̀ lọ ní gbogbo ìgbà.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ala tún máa ṣe. Àwọn tó kù náà, wọn tún máa ṣe lágbára Ọlọ́run.
Àmín mà. Àmín.
Ọlọ́wọ́ bọ́tìn gidi ló máa tiẹ̀ ṣe gan-an ní lágbára Ọlọ́run.
Àmín.
Torí kò ń fètò yìí ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Kò ń fètò ṣeré.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa náà lọ́lọ́run máa fún, ló máa bù sí, àjọ máa ṣe ni lágbára Ọlọ́run. Ní Amẹ́ríkà yìí, a máa kọ́ school mass communication ní QH Radio ní Amẹ́ríkà yìí tí a máa láwọn student tó máa wá, tó dẹ̀ máa nǹkan ìbílẹ̀ wa náà dẹ̀ máa ṣe ń bẹ̀.
Àmín.
Bẹ́ẹ̀ ni.
Ah, tó máa gbòòrò sí gbogbo èèyàn.
Tiwantiwa. Tiwantiwa.
Tiwantiwa la dẹ̀ máa kọ́ sámẹ̀ jẹ́ pé àwọn èèyàn ló ṣà ń gbé oògùn ìbílẹ̀ lọ. Lọ́dẹ̀ ń ṣe fún wọn, lọ́dẹ̀ ti bẹ̀rẹ̀ sí sanction wọn right. Àwa náà máa gbé mass communication ìbílẹ̀ lọ síbẹ̀ ní school, báwo èèyàn máa ṣe tí gbogbo ìlú gángan yẹn máa tún bẹ̀ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Àmín.
Ah, mo gbọ́ Bukky Jesse ní alẹ́ àná ní òru pàápàá, nítorí ó ṣí platform ẹ̀ sílẹ̀, àwọn èèyàn ń contribute. Kò sẹ́ni tó sọ̀rọ̀ dáadáa pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ sí ẹni tó ṣekú pa Ìmọ́lẹ̀. Àwa sọ títí títí, wọ́n sọ títí títí làwọn ará Ìmọ́lẹ̀ fúnra àwọn ará àwọn mi bá jáde. Ẹni tó ká lára bá bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Bukky. Bá ṣe bó ṣe ń ṣépè lánàá, képe yẹn máa dà sí lára padà. Ó ti sú wọn, wọn ò mọ ibi tán máa gbé gbà.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò mọ ibi tán máa gbé gbà. Wọn wá kí ni wọn sọ, wọn sọ̀rọ̀ pé ẹ kàn ń bú mi ni, àwọn tó bully Mọ́lẹ̀ nǹkan, àwọn tó bully Mọ́lẹ̀ sáwọn náà pa.
Àwọn kan náà pa náà o, kì í ṣe àwọn náà pa.
Ẹ má yé mọ́tà ìgbà tán, wọ́n ṣàfẹ́ wá wọ́n ṣe máa nú ọ̀rọ̀ yẹn mọ́ Sam Larry àti kí ni kàbátẹ̀ sọ̀rọ̀ Sam Larry.
Naira Marley.
Kí lorúkọ kejì ẹ̀? Naira Marley. Wọ́n ṣàwọn bọ́ ṣe máa nú ọ̀rọ̀ yẹn mọ́ lórí nǹkan tó ṣàmẹ́nu la àwọn tó bully ẹ̀, àwọn tó lọ́ bully ẹ̀ ńkọ́? Ẹ kàn ń sọ̀rọ̀ òun, àwọn tó lọ́ bully ẹ̀, ṣé bully jọ death ni? Tí wọ́n bá bully náà tó náà bá bàṣẹ, tíyàwó ẹ̀ bá dẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ tó ti parí.
Girama ní ṣé bully jọ death ni?
Ọjọ́ kan death ni, bully ò jọ death.
Ó yàtọ̀ síra wọn.
Tó bá bully èèyàn títí títí, tó bá dẹ̀ gbé, tó bá gbọ́ nǹkan ẹ̀ mọ́ra, bully á lọ nà.
Bẹ́ẹ̀ ni.
O ò fà mọ́ra, o ò fún lọ́mú mu, o ò fún lóúnjẹ jẹ, o mú Indomie, o fògùn sí fún. Ah, bully ò wá ní bully wá di death, o ti dẹ́ta mọ́ nǹkan tí wọ́n ṣe jù yẹn lọ. Anyway, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé Àrífà ti jáde.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ọmọ yẹn, ó ká wọn lára ni. Ṣé rí tabaníkà sọ̀rọ̀ kábíyèsí, princess lèmi náà níbi tí mo ti wá. Ibi oyè àti bí àgbà náà ti ń bá gbà, ibi oyè dẹ̀ náà ti ń bá oyè.
Ọlọ́run ṣeun.
Tí ọ̀rọ̀ yìí bá máa fi yanjú tán, tí a bá máa fi rí nǹkan tó ṣẹlẹ̀, tí a bá dẹ̀ gba justice yìí tán, ibo ni kábíyèsí fẹ́ kọjú sí? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà.
Síbi tọ́rọ̀ wà.
Èmi ò sọ pé mi gba nǹkan tí grandma ṣe o, grandma UK, àmọ́ kò yẹ kó tó yẹn. Mo gba nǹkan tó mọ Jésù Jíde Baptist tó sọ ni ibi àgbà láti ń bá gbà, ibi òye láti ń gbóyè. Tẹ bá mọ nǹkan tó ṣe fún ọba Adéyẹyè, kí ló dé? Ah, kò sí nǹkan tó ń fi ṣe fún tó pátápátá ẹ̀. Ọbẹ̀ Elégùṣì tá à ń sọ̀rọ̀ á sọ síta pé ìwọ ọmọ tó ń ṣe kinní sí mi, á kọ́ gbàgàdà gbàgàdà sínú pírẹ́sì ni. Má jẹ́ kí n bínú sí ẹ̀mí ìmọ̀ nǹkan kan o, jáwọ́ nínú ẹ̀ o. Má jẹ́ kí n bínú sí ẹ̀mí ìmọ̀ nǹkan kan o, jáwọ́ nínú ẹ̀. Bó kó ṣe yẹn, wọ́n kàn gbé wọn straight. Ọmọ ọlọ́mọ fẹ́ ṣèyàwó. Àìmọye àwọn èèyàn tó jẹ́ pé wọn ò ní rí fact tán máa sọ̀rọ̀. Freedom of speech, gbogbo ọ̀rọ̀ tó mọ́ sọ, gbogbo ọ̀rọ̀ tó ṣe, ó ṣe pé gbàdá àbọ̀bẹ̀ àti kùmọ̀ wá bá yín lẹ́nà. Anybody ló lè fẹnu sọ nǹkan tó sọ. Ó ká dúpẹ́ pẹ̀lú gbogbo nǹkan tọmọ yẹn go through, pẹ̀lú gbogbo nǹkan tíyàwó ẹ̀ go through. Mo wá fẹ́ sọ nǹkan kan pé gbogbo nǹkan yẹn sì wọ́n ti jáde, àdẹ̀dúpẹ́ lọ́dọ̀ lọ. Kí ni jáde yẹn kí ó mì nípa àwọn mi ò lè sọ nǹkan míì ni sí ọba? Ṣé gbogbo wọn ṣe jáde yẹn, ṣé ó mì pé Bukky ò tí kí kò tí sọ̀rọ̀, kò sí ti sọ̀rọ̀ sọba ni? Ṣé ẹgbẹ́ ẹ̀sìn kan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ni mà.
Àmọ́ ńgbà tó jẹ́ pé wọn ò lè débi tí Bukky wà ni wọn ò ṣe jẹ́ kán lọ mú Bukky níbi tó wà. Kò yẹ kó tó level yẹn. Bàbá gbọ́, bàbá gbé jáde sórí pépà pé mi ò mọ báyìí báyìí ni o, ìwọ tó ń sọ̀rọ̀ máa sọ̀rọ̀ nǹkan tó jẹ́ rí ni kò ó tán. Kẹ́dẹ̀ wá fi wọ́n lẹ̀ ká máa wò wọ́n, kó máa di nǹkan tó ká gbogbo wa láyà sókè.
Bẹ́ẹ̀ni mà.
Tá à ń pariwo àrífà àrífà ọ̀gbọ̀dọ̀, àrífà ọ̀gbọ̀dọ̀ kú, àrífà ọ̀gbọ̀dọ̀ kú. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tọmọ yẹn tí nǹkan kan ò ṣe sílẹ̀, despite pé wọ́n ló sì kì í bẹ́ẹ̀. Tí nǹkan kan bá ṣe síbẹ̀, ká tiẹ̀ gbà pé kó ẹ̀ máa dùn wá, ṣé àwọn gan fúnra wọn, ṣé wọ́n máa ní ìsinmi ni?
Láyé.
Wọn ò ní nísinmi náà. Eléyìí tán ṣe yìí, tó bá tún dọ̀la táwọn nǹkan mi ṣẹlẹ̀ tí wọ́n tún porúkọ ọba mi, ṣé kọ́ba mi náà tún máa lọ arrest àwọn ọmọ pé nítorí pé wọ́n dárúkọ àwọn, kọ́ máa fi wọ́n sí tìmọ́lé kó tó di pé ohun kan máa kúrò ní bó ṣe wà? Because it's a starter fún àwọn ọba mi. Ẹ wo ọba wo, ẹ wo oríṣiríṣi tó ń sọ fún, ẹ wo oríṣi ọ̀rọ̀ ìyàwó tí yẹn tiẹ̀ nígbà kan, ẹ wo everything tó ṣẹlẹ̀. So táwọn ọba yẹn bá ti rí báyìí sí wọn ní àpá, anybody tó bá ti sọ̀rọ̀ àwọn ọmọ àwọn lọ pé wọn mọ wọn lé ni, wọ́n wá deny àwọn ọmọ ọlọ́mọ ní gbogbo nǹkan tó yẹ kán ṣe. Èèyàn ń bá àwọn ọmọ wí ni, kò ṣe pé èèyàn máa punish. Punishment yẹn pọ̀ jù. Kí ló dé? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Number two, number three ni wípé power ẹ tí ò sí power lọ́wọ́ Lagos State Government, power yẹn ọwọ́ ọba ló wà wà. Kí àwọn police ó disgrace àwọn police, ó deny wọn sísàlẹ̀, àbí kí ni màá ti sọ, ó degrade wọn.
Downgrade, bẹ́ẹ̀ni.
Wọ́n ní kẹ́ ṣe léyìn náà dẹ̀ ń ṣe, wọ́n ní kẹ́ sọ, ẹ̀yin kò lè sọ fún ọba pé má jẹ́ ká ṣe tó bẹ́ẹ̀ yẹn. Àwọn ọ̀nù ẹ̀ ni ó dẹ̀ jẹ́ ká pè ká sọ̀rọ̀ wo tó bá tún tún ṣe, ó máa gba kékeré kan, àmọ́ máa lọ bó ṣe yẹ kó rí nìyẹn.
Bẹ́ẹ̀ni mà.
A ṣáà dúpẹ́. Ìyẹn ò dẹ̀ ní kí justice ó wá, justice for Mohbad lágbára Ọlọ́run. Ìmọ́lẹ̀ ìpín Mohbad, ìmọ́lẹ̀ lọ́mọ mi, justice for ìmọ́lẹ̀. Ọlọ́run máa fún wa ṣe, Ọlọ́run máa dẹ̀ máa rí. Ah, ẹ bá rí brother bàbá ìmọ́lẹ̀ tó wà ní abroad tó ṣe sọ̀rọ̀ ní platform Bukky Jesse lóru àná tèmi wò, mi mọ time tó jẹ́ níbi tán ti ṣe sí, níbi omi tó ti sọ, ó ní òun gidi lòún wà yìí, tó bẹ̀rẹ̀ sí pé orí Wùnmí wípé tó bá mọ ọwọ́ tó mẹsẹ̀ ń bẹ̀, tó bá mọ ọwọ́ tó mẹsẹ̀, ìwọ Wùnmí. Ó ní òun lò ọkùnrin yẹn ń sunkún sínú ni pẹ̀lú èpè tó ń ṣẹ́.
Ìyẹn Mr. Muyiwa.
Bẹ́ẹ̀ ni, sista Ẹ̀bọ̀dá Olú, pẹ̀lú èpè tó ń ṣe, ó ní ìhòòhò lòún wà. Máa fẹ́ kẹ́ wá platform yẹn kẹ́ gbọ́. Bukky Jesse láti máa sọ pé ní pé àwọn ò rí kí ọkùnrin yìí sọ̀rọ̀ báyìí rí. Ó ṣẹ́ gbogbo èpè yẹn, ó ń dùn látinú, ó dẹ̀ ń sọ fún wa pé wọ́n ti lọ ṣe autopsy. Kò ń ṣe pé ó kíní recent ni àná tí mo gbọ́. Ó ní wọ́n ti lọ ṣe autopsy. Ah, ó ní àmọ́ ìwọ Wùnmí, Ẹ wò ó, kéèyàn kàn dá lé ni, kéèyàn kàn dá lé ni.
Ẹ ṣé gan ma.
Àwọn ọmọ olórí burúkú tí wọ́n dá, wọ́n wá gbé Bukky, wọ́n bẹ̀rẹ̀ sí ní bù Bukky ló ẹ bù dáadáa nìkan àdẹ̀mọ̀ pé bóyá Tọ́lá ni ló máa jẹ́.
Ok.
Gbàgbé eléyìí, justice ti dé.
Ojú òpó yẹn ló dàbí gbà tí a sì wà lórí ètò.
Òun ni mo ṣe sọ wípé Ni mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi wípé àwọn nǹkan kan wà tó jẹ́ pé àì kábíyèsí sì ní láti verify.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa.
Òun ni mo ṣe sọ pé wọ́n ní láti jáde. Àwọn kan wà tí wọ́n hide sí under wọn tó jẹ́ ń jẹ́ pé káwọn èèyàn máa drag wọn, torí pé ọmọ Yorùbá ni wá. Àwa kan àmọ́ bá ṣe ń bọ̀wọ̀ forí adé. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ wípé wọ́n ready àti tá a tán pẹ̀lú kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
So a yàtọ̀ síra wa.
Hello sir, ẹ káàsán sir.
Jagun QH Radio.
Jagun wa.
Àwa nìyẹn sir, àwa nìyẹn.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò. Àdúgbò sir, ẹ kú ètò sir.
Ẹ ṣeun bàbá.
Mo kí DJ Bass.
Bàbá.
Ẹ ra sir. Ẹ kú jẹ́ mẹ́ta.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
Ẹ ra sir, àwọn family ńkọ́?
Ọwà.
Sọlá bí everybody wà.
Yes sir.
Mo dẹ̀ kí ìyáàfin náà.
Ìyáàfin gbọ́.
Mo kí ayé bọ̀bọ̀ náà, mo kí everybody ń bẹ̀.
Everybody ń gbọ́ o.
So ṣe rí ọ̀rọ̀ tẹ́ mú wá yẹn sà, ẹ jọ̀ọ́ ẹ má bínú lórí mọ́mì wa tó sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn. Lórí mọ́mì wa tó sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́ yẹn, lóòótọ́ náà abiyamọ ni wọ́n, bábíamọ ṣe máa ń ṣe náà ṣe ṣe, but kọ́ má bẹ Elégùṣì. Elégùṣì ò ń ṣe ẹni tó lè bẹ̀. Ṣó ti yé yín? Elégùṣì ò ń ṣe ẹni tó lè bẹ̀. Tẹ́ ẹ bá ń bẹ̀, ẹ̀ ń fún lórí wíwú ni, orí à máa wú sí ni, inú à máa dùn, á rò pé nǹkan tó ń ṣe nǹkan tó wà right ni. Ṣó ti yé bẹ́ẹ̀? Because wọ́n máa sọ kíni kan, wọ́n ní ipò àgbàlá máa ń bá gbà.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé? Orúkọ ẹ̀ wo ló bàjẹ́? Kí náà fi borúkọ ẹ̀ jẹ́? Ṣé wọ́n sọ pé òun ló pa Mohbad ni? Wọn ò lóhùn ló pa náà. Nǹkan tó ń tẹ̀ láti sọ ni wípé wọ́n ní wípé orúkọ ẹ̀ jẹjọ́ bẹ́ẹ̀, wọ́n ní petition tó kọ, ọmọ tó kú kọ petition pẹ̀, orúkọ ẹ̀ dẹ̀ jẹyọ nínú petition yẹn. So wọ́n dẹ̀ tún sọ wípé ó dà ń pé òun ló ní ọmọ ọwọ́ òun mi. So kí náà fi borúkọ ẹ̀ jẹ́ tó wá lọ tiẹ̀ àwọn ẹni ẹlẹ́ni mọ́lé, tó wá lọ lo power pé kọ́ wà ń bẹ̀? Ó ní iye ìgbà téèyàn gbọ́dọ̀ lò nínú police station náà. Ẹ wo iye ìgbà tó lò tẹ́ ẹ̀ gbé wọn lọ court. Ńgbà tó mọ̀ pé ń borúkọ ẹ jẹ́, ò gbé wọn lọ court kí court wá dájọ́ fún yín. Ó wá ti àwọn ọmọ ọlọ́mọ mọ́lé, ó wá sọ pé ó wá sọ pé borúkọ orúkọ ẹ̀ wọ́n náà bàjẹ́. Ọba ní Ọ̀ṣunṣẹ́ ńkọ́? Ńgbà tó ń sọ pé borúkọ wọn jẹ́, ọba ní Ọ̀ṣunṣẹ́ ńkọ́? Ọba ní Ọ̀ṣunṣẹ́ ńkọ́? Kí náà bàjẹ́ ní orúkọ ẹ̀? Ẹ́ ó wá sọ pé kíní kan kíní kan tẹ́ bá ti pọ́n ní, tẹ́ bá ti bẹ̀ ẹ́ pọ́n lé ni, kò nídìí àpọ̀nlé ara. Nǹkan tó lè yọ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀, tó lè yọ, tó lè mú kó fi yọ kọ̀ọ̀kan pé bóyá pé kí òun ni wípé pọ́wà tó lò pé kó fi gbé àwọn àrífà nǹkan kan wọn yẹn. So kó lo power yẹn kó fi gbé. Mi ò sọ pé kó lo power pé kí Wùnmí lọ ṣe DNA o, because kò ní right láti sọ pé kí Wùnmí lọ ṣe DNA. Right tó ní ni wípé ó lè pàṣẹ fọlọ́pàá wípé òkè ó ya ẹjọ́ case tó wà lẹ̀ yìí, ẹgbẹ́ Wùnmí, kí Wùnmí lọ ṣe DNA ọwọ́ ọmọ ẹ̀. Tí ò bá tiẹ̀ ṣe pẹ̀lú ti ẹni tó kú, kó ṣe pẹ̀lú tòun, kó fi yan kọ́kàn kó wọn ò mọ ẹni tí ń pẹ̀. Ó sì ní power láti ṣe yẹn. Tí ò bá ti wá ṣe yẹn, kó dákẹ́, kó jókòó, kó máa wòran títí kọ́lọ̀ yìí fi yanjú. Nǹkan tó lè yọ ni wípé ká rí ikú tó pa ọmọ yìí. Tá a bá rí ikú tó pa ọmọ yìí, kò escape o, kò tí ẹ̀ escape. Kó má ti dùnnú, kó má ti dùnnú o, kò tí escape. Bẹ́ẹ̀ ni, because orúkọ ẹ̀ wà bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mẹ̀kúnnù kan náà fi orúkọ ẹ̀ sínú petition yẹn, ẹ mọ̀ kó máa ti gbé tẹ́ni tó kọ petition ti tún kú, ẹni yẹn sì máa wà lẹ́wọ̀n sí o, tó máa ṣe ìwádìí lọ o. Ó di tó bá parí ìwádìí yẹn, kó tó filẹ̀ ní police, kó tó filẹ̀ nínú sẹ́ẹ̀dì o, tí ò bá mọ̀ kankan bẹ́ẹ̀ o, tí ò bá mọ̀ kankan bẹ́ẹ̀ o. So wọn ò gbé, wọn ò invite ẹ, wọn ò sọ anything pẹ̀. So wọn wá make sure orúkọ ẹ̀ nínú àwọn tó ń ṣe àwọn blogger á make sure orúkọ ẹ̀.
Òun á bẹ̀rẹ̀ sí ààrẹ. Ok, ọmọ tó lọ, ẹni tó lọ ṣe protest l'Àbújá ńkọ́? Ṣó mẹ́sàn orúkọ ẹni? Kí lòun wá lọ sí Àbújá tó ní kọ́ lọ gbéyàn lórí Àbújá fún? Tó bá ṣe pé náà wọ́n bẹ̀, kí ló kúrò lẹ́kọ̀ọ́ nítorí kọ́ lọ gbéyàn l'Àbújá fún? Ṣó mẹ́sàn orúkọ ẹni? Ẹ bá pọ́n lé náà, ọba onírú wà ń bẹ̀, wọ́n ò ṣe dárúkọ ọba onírú, ṣóun nìkan lọ́ba tó wà nínú Lẹ́kí bẹ̀ ni? Ọba onírú wà ń bẹ̀, ọba Agungi wà ń bẹ̀, wọ́n ò ṣe mẹ́sàn orúkọ ẹ̀. Ká tó wá dárúkọ ọba Èkó, wọ́n ò ṣe dárúkọ ọba Èkó. Àti lè sọ pé kò náwó ń bẹ̀, àti lè sọ pé kò mọ kankan ń bẹ̀. Ó dìgbà tó rò ìbá yanjú ká tó lè sọ pé kò mọ kankan ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, kó dẹ̀ máa dúpẹ́ wípé àwọn tó kó síbẹ̀ kò sí kankan tó kú. Bẹ́ẹ̀ ni, ok, ẹ̀yin náà, ok, ṣé Tinubu bá ṣe wà bóyá jẹ́ president wa tó ní Nàìjíríà yìí, ṣé kò ní power ni? Ṣé kò lẹ́nu ni? Ok, wọ́n náà fẹ́ ṣe protest, ṣé kò ní power láti sọ pé protest yẹn ò gbọ́dọ̀ hold ni?
Bẹ́ẹ̀ni, ó lágbára.
Kí ló dé tó ń bẹ̀bẹ̀? Kí ló dé tó ń bẹ gbogbo ọmọ Nàìjíríà pé kọjọ kó má bínú, kọjọ òun máa ṣàtúnṣe, òun máa ṣàtúnṣe, òun máa ṣàtúnṣe? Kí ló dé tó ń bẹ̀bẹ̀? Kò ṣe ló power tó ní kó ní kí gbogbo sójà wà ní gbogbo títì lọ, wọ́n bá rẹ́ anybody tó bá jáde kan gbé. Kò ṣe ló power yẹn, ó ṣe ń bẹ̀bẹ̀, ó ṣe ń bẹ̀bẹ̀. Ẹ má pọ́nlé o, tó bá ti ń pọ́nlé ẹ, tó bá ń pọ́nlé, tó bá ń bẹ̀ ẹ mórí ẹ̀wù ni. Ẹ má pọ́nlé rárá rárá, ẹ fílẹ̀ ká yẹ tí ó bá ti lè dá sí, kó lo power tó ní yẹn, power tó ní tó fi lè arrest àwọn yẹn, kó lo power yẹn lórí Wùnmí.
Ìyẹn lórí Wùmí fúnra ara ẹ̀.
Kó lò lórí Wùnmí, yes, kó lò lórí Wùnmí, kó gbé Wùnmí, because Wùnmí ló fẹ́ bà lórúkọ jẹ́, Wùnmí ló fẹ́ bà lórúkọ jẹ́, kó gbé Wùnmí. So kó dẹ̀ lọ ṣe DNA pẹ̀lú ọmọ, kó pàṣẹ fún DNA, kó pàṣẹ fún ọlọ́pàá pé kó gbé, kó lọ ṣe DNA, even gan kó lọ ṣe DNA pẹ̀lú ọkọ ẹ̀, kó lọ ṣe DNA pẹ̀lú ọmọ ọkọ tó kú, kó lọ ṣe DNA yẹn. Ìgbà yẹn la lè sọ wípé kò mú ẹni tí ń pẹ̀ bọ̀. Lẹ́yìn yẹn, ẹ gbàgbé, òun náà lọ́wọ́ bẹ̀. Ẹ máa bẹ́tò lọ lọ́dọ̀ tèmi o.
Ẹ ṣeun.
Èmi ò lè bẹ́ o. Ẹ̀wọ̀n tí ẹni téèyàn lè bẹ̀, èmi ò lè bẹ́.
Ẹ ṣeun.
Ó ti wọ́ rẹ̀ ńlẹ̀, ó ti kọ́ rẹ̀ lábùkù, ó ti wọ́ rẹ̀ ńlẹ̀.
Ẹ ṣeun.
Jagun.
Lọ́dà bọ̀sà.
Ẹ ṣeun o, Jagun Jagun QH Radio.
Ẹ wá gbé tó kan àrà tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
Aláàjì, Aláàjì.
Mr Samuel láti Dubai.
Láti Dubai o.
Ẹ mà kọ́ lẹ́ sáà.
Ají ìrere gbogbo QH Radio.
Ìrere.
Alákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ fi àsìkò yìí kí mọ́mì wa Mrs Ògúndípẹ̀ wípé ọkú ọdún àṣeyíṣàmọ́dún o, nínú owó, nínú báílẹ̀ àìkọ́ ọmọ ọmọ
Òbí.
Àmín.
Àmín o.
wọn ní fèyí ṣàṣemọ́ o.
Àmín.
Ẹ̀mí wọn á gùn o.
Àmín. Àmín.
Ẹ̀mí wọn á ní gùngùn ìyà.
Àmín.
Wọn á ní jẹun ọmọ nínú sàárè o, wọn ní jẹ́ nínú àìsàn.
Àmín o.
Aláàjì, mo tún kẹ́yìn náà o. Aláàjì bàbá alájá.
Ah, ah.
Bàbá alájá kan báyìí.
Ibo wa ni Ibo wa ni Mr Samuel wa tó gbé ọ̀rọ̀ lọ?
Ẹ tún sọ tákùmù láì. Ẹ bẹ̀rù Ọlọ́run
Ṣé mò ń tajà nítorí Ọlọ́run?
Aláàjì tákùm láì, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ bẹ̀rù Ọlọ́run.
Ẹ tún pé wà láì tàláì ajá, Aláàjì tákùm láì. Ajá tó bímọ tẹ lọ.
Àwọn dọ́ọ̀gì mọ̀mọ́ sọ.
Ah, Aláàjì, ẹ bẹ̀rù Ọlọ́run, mo kí yín o.
Wọ́n ṣe némì ni, ebi némì ni ẹ ṣe.
Bẹ́ẹ̀ náà ni òun náà ni mò ń sọ, ajá tó ń ṣe ní mì tó tún gun báìkì.
Ẹ ó bínú lọ sí hospital ńgbà tí ó lọ gba kínní ni abẹ́rẹ́ àjẹsára.
Ó dà pé ilẹ̀ dá ẹ̀yin lẹ dá Animal Kingdom. Ó dà immunization.
Bẹ́ẹ̀ni.
Ok, ó dà pé ilẹ̀ dá Animal Kingdom èyí táwọn ló dà pé ilẹ̀ dá ní Aláàjì.
Àti ẹ̀ṣẹ̀ ń rò náà ni pé bóyá ká wá nǹkan ṣe lórí ẹ̀.
Akin. Ok, ní kí oṣù ní new building wa àbí? Ok sàwọn yẹn náà máa dá bí akẹ́ fi ṣe tourism àlẹ́ àwọn ajá yín
Pé ká kàn tiẹ̀ gbé kínní.
Kálẹ̀ nájà pírẹsẹ́ńtà náà.
àtàwọn kíní tó ń wọ mọ́tò tẹ́ ń di
Ajá pìrìsẹ́ńtà bò ó.
Ká nájà pírẹsẹ́ńtà.
táì.
Ẹ ṣeun sà.
Ẹ̀rọ ẹ̀sẹ̀ kú ètò.
Àwa nìyẹn bàbá.
Ah, DJ Babs máa kí yín o, ẹ kúṣẹ́ ọpọlọ o.
Àwa nìyẹn bàbá.
Ìfà àtẹ ti sọ̀rọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ tán.
Àmì Ọlọ́run.
Àtàtì wọn náà ti sọ̀rọ̀ ní everybody ti sọ̀rọ̀ dáadáa. Nǹkan tèmi kàn fẹ́ sọ nípa ọba yẹn. Ṣé ayé ló wà bí ọ̀run? Nígbà tí tọ́hún èèyàn sọ tó ti ń dá ọkọ̀ ọba láti ìjọ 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 yìí. Kò ṣe anything. Ṣé this Nigeria ni mo rí i pé free of speech is a problem to us.
Bẹ́ẹ̀ni.
Everywhere ló máa ń lo free of speech. Ṣé kí ló ń porúkọ ẹ̀ nǹkan tó fi bàbá Tinubu nígbà tó fẹ́ bùlábùlà bùlábà gbogbo tó ń kọ́ ọ́ pé social media ti sóhun òye sọ pé pẹ̀lú power tó ní ìgbóyè kọ́ máa lọ arrest àwọn èèyàn. In fact, ojú ti Governor Sanwó-Olú because ọba Elégùṣì ti gba iṣẹ́ ẹ̀ and I'm very disappointed in him. Kí ni ọba has no right to command police to go and arrest people tó kọ́ ń sọ̀rọ̀. All these people, they want justice. Kí ló pa ọmọ? Wọ́n tẹ̀ pé ọba is affiliated to his death. Wọ́n dárúkọ ọba.
So ìwọ ló máa come on air tó wá claim orúkọ ẹ. Ah, kò bá kò rí bẹ́ẹ̀, mi ò sí bẹ́ẹ̀, mi ò mọ anything o. Wọ́n lè kó jáde kó jẹ́ pé kò máa arrest àwọn èèyàn anyhow. Orúkọ yàtọ̀ kọ́ máa arrest àwọn èèyàn anyhow. So it's not done, it's not done at all. Ó bá ẹ, in fact, ẹ wo mi ìtẹ̀mọ́ kan tí mo tẹ̀ lè pé mọ́, but ojú ti tì wọ́n, ṣùgbọ́n Arífà ti jáde, everybody ti jáde. Ṣé wọ́n á stop àwọn èèyàn láti pé kọ́ máa ṣe justice? Kò possible. Kan èèyàn á sì máa ṣe justice, but just with now, with respect and with code, wọn ní dárúkọ anybody, but justice continue.
Wọ́n á máa fi òǹkálùkù á máa fi ọgbọ́n sọ nǹkan tó bá ń sọ.
Diplomacy, bẹ́ẹ̀ ni, diplomacy gẹ́gẹ́ bá yẹn sọ bí wàá tá à ń dárúkọ èèyàn. Orúkọ tó bá èèyàn tó bá yẹ pé a dárúkọ ẹ̀, a máa dárúkọ ẹ̀ pẹ̀lú diplomacy. Àtẹ̀yìn fún ẹni kankan. Ọba ní ọní náà, ọba ọjà ọní náà, especially this woman ya kúrọ́ǹkó orúkọ ẹ̀ tó à ń dọ̀pẹ́, ọba ò sọ anything. Àwọn tó ń pè lọ́ba nìyẹn, èèyàn wọn pa ceremonial king ta ní ìsìta ọba ní ọba. Ẹ wo alájẹ máa bẹ́ẹ̀ yín sà.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé gan ni ajé.
Ọ̀sẹ̀ tó kọjá lè gbọ́ tẹ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́. Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lè gbọ́. Tẹ ló gbà yìí. Gbogbo ẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó mà láfiwé.
Hello ma.
Hello.
Yes ma.
Jídé Bass, mo kí yín o.
Àwa nìyẹn ma.
Ẹ kú ètò.
Àwa nìyẹn ma.
Ẹ káàsán o.
Yes ma.
Alhaji, mo kí yín o. Ẹ kú wájú o.
Wọ́n gbọ́ yín ma. Yes ma.
Ẹ kú àtàárọ̀ o.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ dẹ̀ kú gbogbo nǹkan gbé wá fún wa o.
Àwa nìyẹn.
Tẹ́ráfì gbà ni mo rẹ́ mo forí gbá tébù ni o. Alhaji, ajá yẹn lágbára o.
Ajá yẹn lágbára o. Ẹ bá ń sọ fàlàjì o.
Ìgbà kan lájà gọ̀kadà. Ìyẹn tún lágbára.
Ó lágbára.
Wọn ló gbápò gbọmọ ẹ̀ sínú àpò.
Bẹ́ẹ̀ni.
Anyway, kò sí nǹkan tí ò possible. Ayé ti di global warming ti wà. So
Bẹ́ẹ̀ni.
Never never say never ni.
Bẹ́ẹ̀ni.
Àdúpẹ́ fọlọ́run.
Àwa nìyẹn ma.
Ẹ̀yin náà dẹ̀ ṣe ẹni wọ́n ní kán gbórí wọn sórí òkè. Ẹni wọ́n rẹ́nu ọ̀nà wọn gbé.
Mọ́mí wa.
Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́, ẹ ṣé gan ni.
Yes.
So ohun tí mo fẹ́ sọ ni pé àwọn èèyàn ti sọ̀rọ̀, inú mi dẹ̀ dùn fún gbogbo ọ̀rọ̀ tí olúkálùkù ti sọ.
Yes ma.
Then mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo iléeṣẹ́ QH Radio fún àtìlẹ́yìn tá a ṣe fún Àrífà, torí àwa náà polongo ẹ̀ pé kán bá wa release ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn màmá wa, àwọn bàbá wa, everybody, gbogbo part olúkálùkù wa take, pé bí a ṣe fi ohun wa jà, bá a ṣe dúró fún Àrífà àti Veron àti Àyàmíyínká. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo wọn wọ́n jáde láyọ̀ àtàlàáfíà, nǹkan kan ò ṣe wọn. Mo wá fẹ́ particularly dúpẹ́ lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí ti Àrífà àti ti Veron, because tẹ bá ṣàkíyèsí, ẹ rí pé ńgbà tí agbúrò Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ padà, òun náà dìde sọ̀rọ̀ yẹn. So mo dúpẹ́ fún akitiyan tiẹ̀ náà. Nípa nǹkan tá a wá ń sọ̀rọ̀ lé lórí tẹ́ gbé wá ni pé ṣe rí bí àwọn kan ti ṣe sọ, ẹni tí ò bá jẹ jù lè kú gbì. Wọ́n ní arọ́bàfín ni ọba ń pa. Tí ìjọba wa tá bá sọ pé a ní freedom of speech, freedom of speech ò mí pé káwọn èèyàn téèyàn bá sọ̀rọ̀, especially ayé ta ti wà ń sìn tó jẹ́ social media ti pọ̀ gan-an torí technology. Ìgbà tí technology ò tí ì dé level yìí, gbogbo ọ̀rọ̀ tá à ń sọ, even though tó bá dé stage kan wọ́n máa ṣe sọ pé bóyá àwọn gbọ́ technology ń sìn kẹ́ tó nífẹ̀ẹ́, even nínú yàrá yín, tẹ̀ bá careful, ń tẹ́ sọ ti data.
Bẹ́ẹ̀ni ma.
Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
And we thank God for that, because yóò bá sí gbogbo ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì, social media yìí, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ìjọba wa wọ́n ṣe bí ìpá àwọn ò gbọ́ ni, wọ́n dẹ̀ ń gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tá a ní freedom of speech, tẹ́ ní pé ká sọ̀rọ̀, tá a bá rí nǹkan ká sọ̀rọ̀, tá a wá sọ̀rọ̀ tẹ́ ń gbé àwọn èèyàn. Ó yẹ kí ìjọ ṣe rí ẹni tó ń pè ní leader ni pé leader is a servant. Olórí òun gangan ni ọmọ ẹ̀yìn. Leadership yẹn is just a title. Tó bá yẹ pé truly èèyàn jẹ́ leader, you have to lead by example. Kì í ṣe pé tó bá ti sọ̀rọ̀ Gbogbo táwọn èèyàn bá ti sọ lè máa fi mú wọn. Ẹni tí ara ẹ̀ bá kọ̀wọ̀ sí kò gbúdọ̀ lọ sí ní, kò gbúdọ̀ lọ test leadership, because èèyàn máa rí ẹni tó máa sọ dáadáa, èèyàn máa rí ẹni tí ò sọ dáadáa. Ṣé ní gbogbo ìgbà téèyàn bá ti sọ̀rọ̀ lẹ́fẹ̀ẹ́ máa lọ gbé àwọn èèyàn? N tó ń pè ní leadership nìyẹn. Èèyàn máa lámùmọ́ra, ó máa lámùjú kúrò. Wàá rẹ́ ẹni tó máa sọ̀rọ̀ tọ́gbọ́n wà bẹ́ẹ̀, wàá rẹ́ èyí tó máa sọ̀rọ̀ tí ò sọ̀gbọ́n bẹ́ẹ̀. Èèyàn á wá pa gbogbo ẹ̀ pọ̀, á wá wà láàárín, á bẹ̀bẹ̀ fọlọ́run pé wọ́n náà fún mi ní wisdom láti discern kìíní. Nǹkan táwọn èèyàn ń jà fún, kí gbogbo àwọn leaders wa kán lọ jókòó, kán lọ ronú, ṣé nǹkan tí ò lẹ́tọ̀ọ́ là ń jà fún lórí ọ̀rọ̀ Mohbad àbí nǹkan tó lẹ́tọ̀ọ́? Ṣé ta ló máa ọbẹ̀ gún react? Ta ló máa fi ordinary pin lásán gún, pin lásán lásán tí ò ní react?
Tí ò ní react o.
Now, àwa ọmọ odindi èèyàn la wá ń sọ yìí. Bó tiẹ̀ jẹ́ pé à ń sọ pé ọmọ kápẹ́ńtà, ọmọ tí kò jẹ́ nǹkan kan bọ́ níwájú Ọlọ́run, èèyàn ni nà.
Èèyàn ni o.
Wọ́n ní ìbí òbí lọ. Àwọn àgbà wa náà lọ pa bí òjò bí lọ́ba ṣe bẹ́rù la bọ́mọ.
Bá a ṣe bẹ́rù la bọ́ mọ́.
Kí ló lè pé tó jẹ́ pé ọmọ kú, adẹ̀ ń wò ó níran, adẹ̀ rí pointer? Tó bá jẹ́ pé wọn ò rí òkú Mohbad àbí wọn ò rí gbogbo nǹkan tó rọ̀ mọ́ lẹ́sẹ̀, ariwo wa ò ní pọ̀ tó báyìí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ̀mí kàn fẹ́ bí tí mo fẹ́ bí ọba ni wípé mo kí ọba, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, nítorí wọ́n ní ìyá lé orí bíbẹ́ ṣe kì í mẹ̀jẹ̀. Mo kí wọn. Ohun tí mo wá fẹ́ sọ ni wípé gẹ́gẹ́ bí àwọn olórí wa tó jẹ́ pé àwọn ọba wa, àwọn traditional rulers wa, àwọn ni wọ́n súnmọ́ àwọn èèyàn from the grassroots level. Tẹ́ bá wo before now, ńgbà táwọn colonial master wa, àwọn náà lò to get to us. They should go back to history. Ohun tí mo wá fẹ́ sọ ni pé ṣé tó bá jẹ́ wípé àwọn ọba wa wọ́n dúró, àwọn leaders wa wọ́n dúró, especially àwọn traditional rulers wa, wípé tí nǹkan bá ṣẹ̀ lágbègbè ní ìgbèríko ìgbèríko, ṣe báwọn la máa kọ́kọ́ lọ bá àwọn baálẹ̀, even kó tó di pé kan ọba, pé nǹkan ìbàjẹ́ kan ṣẹlẹ̀, àwọn la máa ké pàǹgbàjarè lọ bá. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé wọn ò dárúkọ ọba yìí, tí ohun tó ṣẹlẹ̀ yìí ṣẹlẹ̀, tó wá lọ bá wọn pé, "Ọba, kábíyèsí, nǹkan máa ṣẹlẹ̀, ẹ gbà wá," kí lọ́ba fẹ́ ṣe? Tí wọn bá dárúkọ ọba nínú petition tí Mohbad kọ, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ bóyá orí ibi area àbí tó ń gbé ti ń ṣe, tí wọ́n ń jẹ tó jẹ ọba lé lórí district wọn àbí jurisdiction wọn, kí wọ́n fẹ́ ṣe? Jídé Babs.
Bàbá.
Ṣé wọ́n máa dákẹ́, wọ́n máa wò, ṣé wọ́n máa wò ni? Kí ni irú àwọn ọba, baálẹ̀ ni, ọba ni, kí ni wọ́n fẹ́, ìgbésẹ̀ wo làwọn fẹ́ gbé?
Wọ́n fẹ́ gbé.
Tó dẹ̀ wá, táwọn náà dẹ̀ wá rí òye wípé n tó pọ́nmọ yìí, a rí ala ní, a rí oríṣiríṣi tó ń fún wa ní pointer pé ọmọ yìí ò kúkú lásán, tó fẹ́ dákẹ́ kán fẹ́ máa wò ni. Ohun tó ṣẹlẹ̀ yìí, tó bá jẹ́ pé bóyá ìlú kan, ìletò kan tó súnmọ́ tí wọ́n ní àti gbọ́ pé wọ́n parọ́ ọmọ bẹ́ẹ̀, ẹ mọ̀ pé àwọn ọba aláyé ìgbà yẹn, wọ́n máa parọ́ kò ní pé ká tó gbógun dìde, ẹ ṣe needful. Àbí kílẹ̀ ni mo sọ?
Òótọ́ ọ̀rọ̀ ni, màmá.
Now, ẹ̀yin tẹ́ wá jẹ́ ọba, ọba aládé táwọn èèyàn wárí fún, ọmọ yìí dẹ̀ competition, ó jẹ́ yín ni kò jẹ́ yín kọ́, the fact that he has mentioned your name, àwọn ò sọ pé bóyá ọba lọ́wọ́ nínú ikú ẹ̀, but gẹ́gẹ́ bí ọba, gẹ́gẹ́ bí àwọn aṣáájú wa tá à ń bọ̀wọ̀ fún, tá à ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, ẹ̀tọ́ ni pé kó gbé ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ pé ọmọ yìí, kí ló rí lọ́wọ́ tó fi warú sọ́bẹ̀ pé ah, orúkọ mi tó dá yìí, o ò mọ bí mo ṣe jẹ́ ni, ọba ni bàbá ni mo jẹ́, mi gbúdọ̀ wà ní wọ́n ní àgbà kí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Kí ni torí àwọn wo ló sọ fún ẹ? Kéde dìde, kẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí aṣáájú, gẹ́gẹ́ bí onílẹ̀ pé mi ò mọwọ́, mi ò mọ ẹsẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n léyìí tó sọ yìí, mo wá jáde, ọ̀pá àṣẹ mi nì, mo gbé lélẹ̀. Gbogbo ibi tẹ́ bá fẹ́ ṣe alámì ọ̀rọ̀ yìí dé, gbogbo ìwádìí tẹ́ bá fẹ́ ṣe, mo fara sí i. Àníwà bí táwa yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Àní wà níbi tá a wà yìí.
Láíláí.
Bọ̀ nítorí pé ẹ̀yin tẹ́ jẹ́ leaders wa, ẹ̀ ṣe needful. Àwọn màmá wa ti sọ̀rọ̀, kò sẹ́ni tó máa fi irú ẹ̀ kàn, kò sẹ́ni tó máa fi nǹkan kan kún àbí kan ọmọ ẹ̀ àbí kan bí ẹ̀ tó máa dákẹ́ tó máa máa wò. Téèyàn bá lówó lọ́wọ́ lẹ́jẹ̀ lọ́rùn. Àdẹ̀wà ń wò ó, ọmọ máa pọ́dún kan in the next 2 months, less than 2 months. Today is 25 or so, July 25. Mohbad máa pé ó máa pé one year in less than 2 months from now. Àdẹ̀ tí ì rí any clue. Gbogbo àwọn tó surround nǹkan tó ṣọmọ yìí, wọ́n dẹ̀ ń jẹ́ kó let go, they are working freely. Irú ìlú wo la wà? Irú àwọn leaders wo la ní? Gbogbo wa là ń sùn, là ń jì náà. We have conscience. Kó lọ jókòó, gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀, tó jẹ́ kí conscience wọn ṣó ń judge wọn right ni àbò ń judge wọn wrong. Wọn ní tọ́ba yóò bá ríyàn, tọ̀hún ń wòyàn. So kì í kò sí kò wọ́n ní kò sí iyì fún ọba ládé àbíbá orí bíbí ayé iyì ní ọba orí ọba forí bíbẹ́ ṣe kì í mẹ̀jẹ̀. Ẹ má ní mo pòwe níwájú yín, kábíyèsí, but ẹ jáde, kẹ darapọ̀ mọ́ wa, kẹ ṣe needful pé who is Wunmi láti máa gba the whole country láàmú?
Láàmú.
Ẹ jẹ́ ká turn table, Jídé Babs.
Má.
Àròbí sí Wùnmí, àròbí àràbùrù sí.
Rárá.
But ẹ jẹ́ ká hypothesis ni mò ń ṣe yìí. Pé ok, tó bá jẹ́ pé Wùnmí ló ṣe, ṣé wọ́n rò pé Mohbad máa wọ́n máa let Mohbad to go scot free?
Àwọn á ti gba tìmọ̀ sátìmọ́lé tipẹ́tipẹ́.
So kí la wá ń sọ? Kí là ń sọ? Àní pé kọ́kàn tiẹ̀ sọ pé òfin rèé, nǹkan àìdáa táwọn èèyàn ṣe rèé, kẹ̀dẹ̀ fà ojú àṣebi kẹfì wọ́n hàn. Ìjọ tẹ kúkú ti mú àwọn èèyàn lóòótọ́, ẹ̀ ń sọ pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú? Òun ni kọ́kọ́. Oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ before ẹ̀, ló tún ti ṣẹlẹ̀ after ẹ̀. Àní but Olúwa ní fi ṣe, Olúwa ní fi ṣe fáwọn aṣáájú wa. So gbogbo èyí tó ń sọ pé kí wọ́n ti ń porúkọ ẹ̀ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ làwọn tó rubbish ọba rubbish wọn without no evidence, the court of law is there. Kó jẹ́ kí law kó take its course, kó ṣe nǹkan tó bá tọ́ àti tó yẹ. Kò sẹ́ni tó máa parọ́ mọ́. Tó bá pẹ́ mo ṣe nǹkan tí ò dá tán parọ́ ẹ̀ mọ́ mi, I will fight with the last blood in my pint. But ìgbà tí n bá ṣe nǹkan táwọn èèyàn ń fún mi ní evidence tó ń ṣe pé kí wọ́n ti ń porú, in fact pé wọ́n tiẹ̀ kọ́kọ́ dárúkọ mi yẹn ná, ah, máa lọ farahàn ni o pé ẹ jọ̀ọ́, níbo ló ti jẹ́, níbo lẹ ti rí, máa sọ tẹnu mi. Tó bá dẹ̀ provide evidence, tó bá pẹ́ lóòótọ́ ohun tí mo ṣe ni, it doesn't cost anybody to say sorry. Ẹ wo bàbá wa níbí báyìí, wọ́n ní kó renounce pé because of his age, nítorí last debate bàbá wa Biden mi tẹ̀lé jẹ́ yín lówó. Àwọn party ẹ̀ sọ pé age, pé nǹkan tó ṣe yìí, but kò ń ṣe pé nǹkan téèyàn kàn máa dìde tó máa ṣe pé kínní. But ìgbà tó yá láti sọ wípé ó ti rò sọ́tún, ó ti rò sósì, pé ṣé leadership position tí mo wà, ṣé mo wà ń bẹ̀ because of my own selfish interest ni? Kí ló ṣẹlẹ̀ ní last week Saturday? Ó dẹ̀ dìde, ó lóun renounce nomination òun, òun gbé fún VP òun. Ohun tó ń pè ní leadership nìyẹn.
Ó tọ́ ni.
Ìgbà tó jáde tó sọ̀rọ̀ lánàá, ó ní, "I'm not in this leadership position for my own sake. I'm in need for the people of my country." Ìlú lòun wá sìn, òun wá sin ara òun. Jídé Babs, àwọn irú example, role model tá a gbọ́dọ̀ máa tẹ̀lé nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wa Bọ́lá Ahmed Tinubu tó jáde, mo máa ń sọ lórí platform wa, gbogbo wa dẹ̀ máa ń sọ, kó má jẹ́ kí nǹkan máa kó ti máa bẹ́yìn yọ kó tó sọ pé àwọn fẹ́ gbégbèsè. Ẹ wo gbà tá a ti ń pariwo pé bí ń paráàlú, ẹ wo gbà tá a ti ń pariwo pé justice for Mohbad wà ń ta. Protest tó fẹ́ ṣe yìí, yàtọ̀ sí àwọn tẹ́bi ń pa ọ̀tọ̀, àwọn tó yẹ pé security affect ọ̀tọ̀, àwa tá a jẹ́ pàǹjà fún justice, everybody ló máa parapọ̀ fún protest tó fẹ́ ṣe because all people they have been pushed to the wall.
Bẹ́ẹ̀ ni.
Ó ní téèyàn bá lé ẹran, tó bá lé kínní títí, màálù títí, tó bá dé stage kan tí ò bá ríbi tó fẹ́ yà sí, á kọjú sólówó ẹ̀. Kí ló dé tó jẹ́ pé when people are saying, tó bá sọ pé wọ́n fẹ́ protest, lè ṣe máa jáde, lè máa give a plea? Wọ́n ní kó má bú Nàìjíríà, kó má ṣépè. Àwọn èèyàn á sọ̀rọ̀ náà, ẹni tí ò rí jẹ
Tó ń ní sùúrù, tó ń ní sùúrù pé nǹkan máa da, tí nǹkan ò da, ṣó fẹ́ orí àìríjẹ yẹn lẹ fẹ́ kó kú sí ni? People are wallowing in abject poverty, and some people wọ́n dẹ̀ wọ́n lavish owó wa. Gbogbo àwọn tó ti siphon resources in Nigeria, where are they? What have they done? Accountant general tó ló kọ́kọ́ kó tó ṣe fraud 80 million, wọ́n tún discover 90 million. Where are those people? What have they done to them? Common man tí ò wá lè ra gàárì ₦1, ₦5, ₦10, tẹ̀ ń sọ àpò gàárì di èlò, àpò rice almost 100,000, àpò ẹ̀wà is more than 100,000. They are now saying minimum wage is 70,000. Ẹ jọ, where is the power? Báwo ló ṣe bára wọn mu? Ọjà olówó dẹ̀ ń lọ ní tálákà ń lọ. So kí ni nǹkan tá à ń ṣe rà? Ìlú tọ́nà ń fẹ́ràn ni. And àwọn ẹlẹ́yà, kì í ṣe pé mò ń sọ ẹlẹ́yàmẹ̀yà nílẹ̀ Yorùbá, culture wa rich. Wọ́n bí wa dẹ̀ tún túnra wa bí culture wa rí, kò sẹ́ni tó fẹ́ yájú ságbà. But káwọn elders wa kó ṣe nǹkan tó tọ́.
Nǹkan tó tọ́.
Tá bá kúrò lórí ọ̀rọ̀ Mohbad, tá bá padà sí current affairs ní nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, they will hear well. Because nǹkan tó kọ sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì.
A máa tó gbé current affairs yẹn padà. Ah, ẹ ti ń bá wa bọ̀, ọjọ́ ti pẹ́ o. Ẹ ti ń bá wa jọ, ọjọ́ ti pẹ́ o, mọ́mí.
Kí ló dé tẹ́bi ń pa wá, táwọn èèyàn ló ń jẹ jẹ ṣe bẹ́ẹ̀? Tó bá jẹun tán, tó bá yó, ló fẹ́ sọ pé òun fẹ́ raṣọ. Àwọn tó ń tajà, ọjà lọ déédéé. Ó dá wọ́n fọwọ́ kan, wọ́n fi ń dì kan ni.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́ni tó rajà tó lo tó bóyá bíi 100,000 ló fi ń ṣe, ló fi ń dùn, ló fi ní capital tó fi ń rànù kìíní sí 100,000 yẹn, bóyá ló lè ra two or three items. Inú plot tí inú 100,000 yẹn ló ti máa bọ́ family, ló ti máa bọ́ mọ náà, máa sanwó ilé, làwọn máa lọ sí school. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló ṣe fẹ́ make ends meet? Tírú ẹ̀ bá rí alternative means láti ṣe otherwise, tó ti ní sùúrù, nǹkan máa da, nǹkan máa da, ṣé kò ní wà prompted láti ṣe? Wọ́n lọ wo why are we having crimes? Crimes ò déédéé wà náà. Tí bàjẹ́ bá wà, ẹ lọ wo cause ẹ̀, kí ló fà á?
Kí ló fà á?
Kí ni prevention? Kí ni àwọn nǹkan tá a fi lélẹ̀? Kí ni prevention? Then àwọn tó wá jẹ́ pé kì í ṣe pé intentionally náà ṣe náà commit crime, kí ni nǹkan tá a fẹ́ ṣe fún wọn? Àwọn tó ṣe intentionally, kí lòfin wà ń bẹ̀ fún? Why do we have the law and order? Where is accountability in Nigeria? Ẹ jọ̀ọ́, tá a bá ní ká sọ àní mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣé gan, mọ́mì wa. Ẹ ṣé gan ma.
Ẹ bá kẹ́, ẹ bá kálàjẹ, ẹ bá kẹ́ everybody.
Yes ma.
Tẹ̀bítàrà tójú lùmọ̀, ó tún ti yá o.
Hello ma.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o, finally, Jídé Babjé.
Yes ma.
Bàbá talẹ̀ talẹ̀.
Àwa nìyẹn.
Abúlẹ̀ ṣòwò.
Àwa nìyẹn ma.
Abúlẹ̀ ṣòwò.
Yes ma.
Ọmọ abúlẹ̀ ṣòwò, mo miss yín.
Ah.
Mo miss ọmọ abúlẹ̀ ṣòwò. Ah.
A ti dé báyìí.
Mo miss yín gan.
Yes ma.
Ilẹ̀ ti dé o, ilẹ̀ bẹ́ẹ̀ ní ẹ wò ó, ńgbà tí lọ sí England. Mo ti bá yín ráwọn ilé tó fẹ́ tà.
Ok.
Ah, mo ní àwọn ilé Jídé Babjé rèé o.
Ẹ bá mi kó pépà wọn ránṣẹ́. Ẹ bá mi fi pépà ránṣẹ́.
Iná grandma UK la máa pè. A máa pè grandma UK. A máa sọ fún ọ ní Croydon àbí Croydon. Ẹ sọ fún grandma ní Croydon.
Croydon, ok. Kò sí wàhálà.
Níbi train station Norwood. Ẹ sọ fún
Sọ́ọ́ ti fẹ́ ta gbogbo lẹ́lẹ́ train station yẹn náà ni.
Ah, ilé ni àwọn ilé wọn fẹ́ ta train station náà. Mo dẹ̀ ti sọ fún wọn. Mo ní Jídé Babjé wà o. Láǹkárá ló ti ń ṣayé o.
Bẹ́ẹ̀ni.
Lọ́mọ abúlé ṣòwò. Ọmọ olówó bùṣọ̀bùṣọ̀. Wọ́n wà láǹkárá o. Wọ́n bá ti ta o, Jídé Babjé. Wọ́n bá ń ké sí grandma UK o. Àwọn ní o. Ẹ káàárọ̀, ẹ kú jẹ́ mẹ́ta, sálàáfíà lẹ́wà.
Ọpẹ́ ní fọlọ́, màmá.
Aláàjì, ẹ káàbọ̀, ṣé dáadáa lẹ́dẹ́ o?
Dáadáa ni o, wọ́n wà pẹ̀lú yín.
Àdúpẹ́ fọlọ́run o.
Yes, ma'am.
Àdúpẹ́, àdúpẹ́ léwì.
Wọ́n ń gbọ́ yín. Ayé bọ̀bọ̀.
Ayé bọ̀bọ̀.
Wọ́n ń gbọ́ yín.
Bàbá onífìlà. Ayé bọ̀bọ̀, bàbá onífìlà.
Bàbá onífìlà nu. Bàbá ń fìlà nu.
Bàbá onífìlà.
Àlàáfíà lẹwà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màmá.
Ẹlẹ́.
Yes ma.
Ó kàn ní kí ló ti tọ́jọ́ 3 tí mo ti pè wọlé, mo máa pè pé tó nígbà tí ń dẹ̀ ráyè wọlé, mo yà káwọ́ mi sókè.
Ẹ má bínú, àwọn èèyàn pọ̀ ni.
Bóyá èmi náà mọ̀ pé èrò pọ̀ ni, mo mọ̀ pé èrò pọ̀.
Èrò pọ̀ ni, ẹ ní bínú ni.
Àfáwọn èèyàn láyè náà ni. Ìgbà tí mo dẹ̀ ti ń pè látẹ̀kọ́ náà, mo ti give up gan pàápàá náà.
Yes ma.
Ìyá àwọn bọ́ìsì ló wá pè.
Ah, ẹ má bínú. No.
Òun náà wá ní àìpẹ́ ti gbé. Ẹ pẹ̀lú àpò ètò náà.
Yes ma. Yes ma.
Ọlọ́run á fi sẹ́yìn gbogbo wa, àdúrà wa gbà wá ní dídààmú o, àwa náà ní fọwọ́ sí o, àní gbọ́mọ sí o.
Àmín ma. Àmín. Àmín o.
Ojú òní sì wá o, gbogbo ẹbí QH Radio.
Àmín.
Everybody ni mo kí o, mi ò déyàn kankan sí o, gbogbo ni mo kí o, mo ní kí yín ni o.
Ẹ ṣé gan ma. Yes ma. Ẹ ṣé gan ma.
Ẹ lẹ̀.
Ẹ ṣé, àdúpẹ́ ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ọ̀dà.
Yes ma.
Ọ̀dà bọ̀kẹ́ ní nice day o.
Àtẹ̀yìn náà ma.
All right.
Afẹ́fẹ́ ọba wọn.
Ló bá lẹ́gùn dẹ̀ sí kọ́ nìyí o.
Ọba wọn.
Ló bá lẹ́gùn dẹ̀ sí kọ́ nìyí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ. Nínú ilé láàrin àwùjọ. Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò lọ́yọ̀ nílà káyé o.
Ẹ bá wa lọ kẹ́ wa bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí.
Hello.
Hello.
Ẹ káàsán lápá bí o.
Ẹ káàsán o.
Yes sir.
Ok, Chicago la ti ń pè yín.
Ah, àwọn ti Chicago.
Augustine Ọládùmọ̀yé.
Yes sir.
Mo gbọ́ nígbà tí ẹ sọ pé ọba Ẹlẹ́gùṣì sọ pé ẹ kàn máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀, kí wọ́n fẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀? Because níjọ́ tá bá jáde, ìjọ́ kejì ó ṣe ṣó, ó dárúkọ gbogbo àwọn tó máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o, ọba Ẹlẹ́gùṣì ò sí inú wọn. So a lè fọwọ́ lágbáyàn lójú ká tún lọ máa dúpẹ́ lọ́wọ́ ẹni yẹn o. Ṣé ẹ rí ẹni tí Àrífà dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ní bàbá Mohbad.
Bàbá Mohbad.
Àwọn fans ẹ̀ àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ àti àwọn lawyers ó pípù yẹn pé kò sí bí òun ìbá ṣe mọ̀ pé òun máa jáde. So ọba Ẹlẹ́gùṣì ò sínú wọn o. Ẹ má fún ní credit níbi tí credit ò lọ sí o. Nǹkan tí èmi ní kí mi sọ ni.
Ẹ ṣé gan sir.
Mo dẹ̀ ti rí text message Alhaji tó ń send sí mi, mo dẹ̀ ti respond sáwọn náà. So ẹ máa bẹ́tò bọ̀ o.
Ẹ ṣé gan sir.
Ṣeun gan.
Ẹ ṣé gan sir. Yes sir.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lù o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lù o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Hello, hello ma. Hello. Hello.
Káàsán sá o.
Ẹ káàsán mà.
Ẹ kújọ́ mẹ́ta, ẹ kú ètò, ṣàlàáfíà lẹwà o.
Àwa nìyẹn mà. Ẹ bá wa dá sétò mà.
Ẹ̀tún ní ẹ jẹ́ ká kí ẹni brother Ṣeun, Mr Ṣeun láti Amẹ́ríkà tó gbọ́wọ́ sí inú àpò àsùnwọ̀n QH Radio.
Bẹ́ẹ̀ ni, láti Amẹ́ríkà. A dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ wọn.
Àwọn àgbà bọ̀, wọ́n ní orúkọ ló ń roni, oríkì á máa ròyàn. Ọlọ́run á ṣe tiyín láṣẹ pé o, gẹ́gẹ́ bí orúkọ yín, Ọlọ́run ṣeun, ẹ ṣé gan o, kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín o. Àmín mà.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ gbé wá, kí ni eré kí lajá ń bẹ́kùn ṣe o tí wọ́n fi ń dúpẹ́ lọ́wọ́ Démọ́lá Ẹlẹ́gùṣì? Party King, cocaine head.
Hey.
Ọpẹ́ ọpẹ́ ni fún QH Radio àtàwọn èèyàn fún ìpolongo wọn tó jẹ́ kí wọ́n lè release àwọn people yẹn.
Bẹ́ẹ̀ni mà.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà àtàwọn crew and kìíní, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́.
Kò deserve ẹ o. Téèyàn ò bá rìn bèbè ẹ̀wọ̀n, kò ní rẹ́wọ̀n he. Ìdí ni pé Ìmọ́lẹ̀, kí ló dé tí ò dárúkọ ọba Àkòròdú nínú petition ẹ̀? Kí ló dé tí ò dárúkọ àwọn ọba tó kù tó wà ní Èkó nínú petition ẹ̀? Wọ́n lóbìnrin pẹ́ńta, ó fògbójú wọlé.
So kò deserve gbogbo credit tí wọ́n ń fún yẹn. Kí wọ́n lọ́ba máa ń ba lórí ohun gbogbo ni.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni. Ọlọ́run ló ní ilẹ̀ ayé àti ẹ̀kún rẹ̀. Ọlọ́run nìkan ni kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí. Òun ló lè pa, òun ló lè sọdá láàyè. Òun ni kábíyèsí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kékeré, ọmọ ọlọ́mọ tó jẹ́ kó jí ní jíǹjí ayé ẹ̀, tẹ́ ń fikú dẹ́rù bà á, tẹ́ ń nà án kiri. Ọmọ yẹn wá, ó wá kọ̀wé, ó mú lọ sí police station, ẹ̀ rí nǹkan kan ṣe sí i.
Wọn ò rí nǹkan kan ṣe sí o.
Police station yẹn gan-an náà lẹ tún wá invite bàbá àmọ́lẹ̀ sí. Ẹ wá invite bàbá àmọ́lẹ̀ náà tán, ẹ tún wá ń sọ fún wípé ilẹ̀ tẹ́ ẹ ní òun lẹ máa tà, tẹ́ máa fà fi dojú ẹjọ́ rú. Ẹ tún láti máa sọ fún Àyàmíyínká wípé kó kọ̀wé, kó tọwọ́ bọ̀wé wípé justice yẹn for Mohbad ẹ̀ kò ní í ṣe é mọ́, wípé wọn ò lè rí justice kankan, wọ́n ń tanra wọn ni. Bí ò bá jọ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Bí ò bá jọ bẹ́ẹ̀, ó rí bẹ́ẹ̀. Kò mi ò gẹ́gẹ́ bí ìmọ̀ tèmi ò, èmi ò rò pé ó ní nǹkan kan ṣe pẹ̀lú láti máa sọ fún Wùnmí. Wùnmí ó dáa, lọ ṣe DNA, lọ ṣe kinní kan. Òun fúnra rẹ̀ ló máa jẹ́wọ́ ara rẹ̀, tó máa sọ wípé à òun ò mọ̀ nípa ẹ o, ẹ Sam Larry àtẹ̀yìn tó kù, òbèlè àbí kinní kan tó ń pera wọn. Ó yẹ wá lọ síwájú àwọn èèyàn. Ẹ wá ẹ ibi tí mo ti involve pé mi ni mo rán yín láti lọ máa na Mohbad. Ẹ wá jọ mójú ajé kò ní sọ.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ló kù, ògo òdílé, ògo orílẹ̀-èdè, ògo àgbáyé. Ẹ kàn paná ẹ̀ lójijì. Ẹ wá lọ mú bàbá, ẹ lọ ní kó máa report ní police station. Ẹ tún wá lọ mú àwọn tó ń campaign, ẹ lọ ń tì wọ́n mọ́lé. Nítorí kí ni? Wọ́n wá ń bẹ̀ ẹ́, wọ́n wá ń dúpẹ́ lọ́wọ́ ẹ. Ó ṣe nǹkan kan o. Bọ́ba ayé ò rí ẹ, ọba ọ̀run ń wò ẹ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run adákẹ́dájọ́ á san fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀ ti rí. Gbogbo àwọn tó mọ̀ nípa ikú Mohbad, tó lọ́wọ́ nínú ẹ̀, àtàwọn tí wọ́n mọ nǹkan tí wọ́n ò sọ̀rọ̀, Ọlọ́run á fi ìdájọ́ gbígbóná á ṣe é lórí wọn, á rọ òjò ìdájọ́ gbígbóná, á rọ̀ lé wọn lórí lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ó jẹ́ nǹkan tèmi kàn fẹ́ sọ o, ẹ máa bẹ́tò lọ o.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì.
Hello sir. Hello sir.
Kìkì bá ṣe.
Àwa nìyẹn bàbá.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Mo kí gbogbo lé o.
Gbogbo lè gbọ́.
Mo kí Aláàjì.
Wọ́n ń gbọ́ yín bàbá.
Mo kí àǹtí mi Àdùfẹ́. Mo kí everybody o.
Wọ́n ń gbọ́ yín.
Mo dẹ̀ kí gbogbo lé. Ẹ kú ètò.
Yes sir.
Ẹ dẹ̀ kú. Mo dẹ̀ kí àǹtí mi Àdùfẹ́ dáadáa àti everybody tán kí mi níjọ birthday.
Ah.
Unfortunately, I wasn't able to participate on that very day, but a máa ṣe birthday pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ inshallah.
Lágbára Ọlọ́run.
So now back to the topic. Mo gbọ́, I just jumped in the program. So mo wá gbọ́ tí wọ́n sọ wípé wọ́n ti release àwọn tí wọ́n ti mọ̀ lóde.
Bẹ́ẹ̀ ni bàbá.
And then there is this issue of ètò bóyá kan kí ọba Elégùṣì and all that.
Bẹ́ẹ̀ ni.
So is that the topic of the day?
No, a kàn ń sọ wípé à ń jẹ́ káwọn èèyàn mọ̀ pé wọ́n ti release Arifa, then a kàn ń fi ọ̀rọ̀ wé ọ̀rọ̀ náà ni. And then èmi jẹ́ kí wọ́n mọ̀ wípé a dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n fi wọ́n lẹ̀, pé wọ́n fi Arifa lẹ̀, but kí kábíyèsí kó jáde láti ṣe needful, láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé àwọn ò mọ̀ nǹkan kan nípa tó wà nílẹ̀ yìí, which is agbára tí wọ́n ní tí wọ́n fi arrest Arifa, kó lo the same agbára yẹn náà kó fi sọ fún àwọn ọlọ́pàá bójú àwọn máa ní kó arrest Wùnmí, àbí kí wọ́n pàṣẹ fún Wùnmí pé kó lọ ṣe DNA àti àwọn necessary things. Òun là ń debate lé lórí bàbá.
Okay, thank you very much.
Yes, sir.
Very life yìí, I live in this life to learn. Gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní life yìí, ó dáa kéèyàn máa fi kọ́gbọ́n ni.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, mo Listening sí nǹkan tí mọ́mọ́ wa kan sọ, and she's very very good, she's very very articulate, and the way she mentioned everything she mentioned, she mentioned it so good, but there is something that is wrong and not really wrong, but nínú nǹkan tí wọ́n mention, nǹkan tó wrong níbẹ̀ tí mo lè fẹ́ let everybody understand is that Nigeria is a different country entirely.
Entirely.
Ẹ bá ti ń sọ what is good and what is right, ẹ máa yọ Nàìjíríà sọ́tọ̀. Ẹ máa yọ Nàìjíríà sọ́tọ̀. Ṣé tá a bá ti understand bẹ́ẹ̀ yẹn, à ní máa dààmú jìnnà, à tètè máa débi. What is good, òun ló wrong ní Nàìjíríà. What is wrong, òun ló right ní Nàìjíríà. Ṣé tá a bá ti téèyàn bá ti fi lè understand the format yìí, lèèyàn ti máa mọ̀ ọba ti gbé òṣùwọ̀n dé. Ṣé wọn pé ọba yẹn, òṣì lọ́ba yẹn ń ṣe bí ẹ̀wọ̀n aṣẹ́wó láti bẹ̀rẹ̀. Wọ́n kàn ní ká má sọ̀rọ̀ ni. Sometimes it's good to call a spade a spade.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mummy yẹn náà sọ̀rọ̀, àwọn náà lọ sọ̀rọ̀ lọ, tó sọ̀rọ̀ kan Biden, tó sọ̀rọ̀ kan bí tí Biden ti jáde, tó ti sọ̀rọ̀ fúnra rẹ̀ wípé tó ó finú fẹ́ dọ̀ fúnra rẹ̀, ó gbé presidency ní fún vice.
Bẹ́ẹ̀ni.
Àti tó bá jẹ́yàn tó fẹ́ máa ṣàgídí ni, ó lè máa ṣàgídí yẹn lọ kókó só. But because he cares about the people, but not about himself.
Bẹ́ẹ̀ni.
That's why I think sọ pé olórí ṣeré, the way olórí máa ń sá fún ikú olórí.
Bẹ́ẹ̀ni.
In the olden days, wọ́n máa lọ ń bẹ̀rẹ̀ láti wá ṣe olórí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bá rí quality attitude, àwọn quality attitude tó bá rí lára èèyàn, wọ́n máa fi wá lọ máa bẹ̀rẹ̀ nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀, tó ti ń ṣe fún individually fúnra rẹ̀, tó ń ṣe fáráàlú, tó ń ṣe fáwọn èèyàn tí ò ń ṣọmọ, tó ń ṣe fáwọn èèyàn tí ò ń ṣọmọ ẹ̀, òun ló máa fi wá lọ bẹ̀rẹ̀ pé ó lè jọ wá máa ṣe lórí lórí
Lórí wa.
Ayé yẹn á wà máa já. Ayé olórí máa ń já ní wípé can I handle this responsibility? Ṣé mo ayé ẹ̀rọ tó wà mọ́? Gidi ni wọ́n bá sọ̀rọ̀ ẹ̀ lọ́lẹ̀ máa bá sọ̀rọ̀ lẹ́yìn. Kí n fún òun ti wọ lórí gbogbo fúnra rẹ̀. Kò ń ṣe pé anybody eléyìí ò ṣe ìgbà tó bá mú yàn ṣé ó wà kí ọba yẹn ṣe ọba gidi, ó máa pè ọba yẹn, ẹ lọ́ bá mi kọ́ ọmọ ìbáàdì yẹn wá. Kí ló rí lọ́bẹ̀ tó fi wá lọ́wọ́? Kí ló lọ torúkọ mi bọ̀? Ọmọ náà wá sùn kẹ́ tó rí ọba wa yọ̀nà rẹ̀. Ọba tó bá wá wà forgive, ó máa wá forgive wípé má ṣe bẹ́ẹ̀ mọ́ o, mo fi lè fà ẹ́ lọ́wọ́ ni. Nǹkan tí ò bá ti tó ẹ lójú, má máa sọ. Bọ̀dọ̀ bá yá, á sáré gbọn ẹ̀gbin yẹn, á gbọ̀n kúrò lára. Ìwọ ò máa gbẹ̀gbí kúrò lára. Kàkà kó gbẹ̀gbí kúrò lára, ó wò ó títí tọmọ yẹn máa fi kú mà. Kàkà kó gbẹ̀gbí kúrò lára, ó máa wò ó títí táwọn èèyàn tó fi sọ̀rọ̀ tó fi ń lọ gbé gbogbo àwọn ọba tó ń tì wọ́n mọ́lé mà ní. Kàkà kó gbẹ̀gbí kúrò lára, ó máa ń sọ wípé àní rí justice mà ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàlàyé fún mi, kí la máa bẹ̀rù èèyàn ní pé ṣé kó má bàa pa wá, ká má bàa kú. Ìjọ wo wá ni má kúrò nìkan?
Kú, bẹ́ẹ̀ ni.
Àtẹ̀yàn tá à ń bẹ̀rù pé kó má pa òun fún ara ẹ̀ náà, ìjọ wo ni òun kú? Ṣe ní kí nǹkan lò ṣọ́ọ̀lù fún gbogbo wa?
Bẹ́ẹ̀ ni.
Ìlú nǹkan tẹ́ gbogbo wa ò kì í rò tá a máa fi ń ṣe àìdásíra wa náà nìyẹn. Ẹ tó àwọn tó tì mọ́ lẹ́sìn, wọ́n ti jáde. Ẹ jẹ́ àkọ́rọ́ a máa bá lọ díẹ̀ díẹ̀ because mo ti wo táyà pé mo ti lo time jù because I'm kind of emotional. But ẹ jẹ́ Díẹ̀ díẹ̀ báyìí, inshallah, inshallah, mo mọ̀ pé by God's grace, by God's grace, aláwọ̀ lágbára tó fi ń jágbára, aláwọ̀ lágbára kéré nínú nǹkan tó lè jẹ, aláwọ̀ lágbára òun ló bá wa dé bíbá lórí justice. A ṣe parí fún wa, a máa gba justice.
Agbára
Gbogbo àwọn èèyàn tó, gbogbo àwọn tó mọ̀ nípa ikú ọmọ yẹn, wọ́n máa ṣòfò ni.
Àmín.
Wọ́n máa tí wọ́n bá jáde kọ́ tètè wá sọ kọ́ ní everybody lára tó ń dà wá láàmú tọ́pọ̀ tó wọn kò sọ fún wọn gọ́ọ̀mù lẹ́yìn ọmọ oríṣiríṣi àwọn èèyàn ló kúkú, àwọn èèyàn ò ṣe wàhálà báyìí lórí gbogbo wọn tí wọn ò tètè mọ̀, tí ẹ̀dùn ẹ̀tọ́ wọn tí ì sọ fún wọn, tí wọn ò bá jáde lẹ́rọ̀ kálà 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 báyé wọn jẹ́, kálà ní kálà ní wọn, kó fi omi ara wọn, ẹ̀jẹ̀ ara wọn, gbogbo nǹkan tó wà lára wọn, kó fi ní wọn lára. Láìpẹ́ láì jìnnà, kọ́ lọ bá Mohbad níbi tó wà.
Àmín.
Ẹ ṣé gan.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́ọ̀bì Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Bọ́ọ̀bì Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ̀tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ lórí ọ̀rọ̀ ti ọba Elégùṣì, ẹ ṣe rí, kì í ṣe pé bóyá mo indirectly, like bóyá mo ń support ti ọba Elégùṣì ṣe o. Àmọ́ ṣe mọ̀, gẹ́gẹ́ bí mọ́mì wa kan ṣe sọ, wọ́n ní kí lọ́ba ń fi orí bíbẹ́ ṣe, iyì lọ́ba ń fi orí bíbẹ́ ló fi ń ṣe. Àmọ́ a máa tún dúpẹ́ lọ́wọ́ wọn náà ni, torí tó bá lo agbára wọn tán, gẹ́gẹ́ bí nǹkan tí mọ́mì wa tí wọ́n kọ́kọ́ pè yẹ grandma Amẹ́ríkà tó sọ, tó ní tó bá jẹ́ wípé bí wọ́n ṣe mú wọn, nǹkan kan ṣe àwọn arífá, nǹkan kan ṣe wọ́n nínú àtìmọ́lé tó jẹ́ wípé wọ́n gbàbẹ̀ jẹ́ Ọlọ́run nípè níta ń wí ìkọlà màmá wí. Ṣẹ́dẹ̀ mọ̀ wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n dìídì ní àwọn agbára kan tó jẹ́ wípé wọ́n máa jẹ́ ká mọ̀ wípé kò sí ní táwọn ò lè ṣe. Àwa fúnra wa náà a dẹ̀ ti rí, a ti rírò àwọn èèyàn tó jẹ́ pé à ń díù pẹ̀lú, a ti mọ̀rú àwọn èèyàn tó jẹ́ wípé à ń bá ṣe, tó jẹ́ wípé wọ́n jẹ́ ká máa mọ̀ wípé kò sí nǹkan náà lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí nǹkan náà tẹ́nibọ́dì lè fi àwọn ṣe. Àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè náà ni wípé wọ́n jáde láyọ̀ àtàlàfíà, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Àmọ́ gbogbo nǹkan tí gbogbo wa dẹ̀ ń sọ náà, gbogbo wa pátápátá, a dúpẹ́ lọ́wọ́ everybody wípé wọ́n ṣe, wọ́n kú àtótónu látàárọ̀. Níbi níyìn ni a máa fi àdágbé ètò rọ̀ sí. Láìpẹ́ láì jìnnà, a ní pẹ́ gorí ètò. Balógun Gbajúgbajúdé lórúkọ tèmi ò tí wo ìmọ̀ sí DJ Babs J. A ti ṣe èyí tán.
Mrs Adéwùmí FB látàdó Èkìtì.
Mrs Adéwùmí FB láti Adó Èkìtì, a rí èyí tẹ́ fi ṣọwọ́ sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣé gan, tó yẹ wípé ẹ̀ ń bá wa, ẹ̀ ń tẹ̀lé wa láti ìbẹ̀rẹ̀ program títí di àsìkò yìí.
Mr. Augustine.
Mr Augustine, Mr Augustine, a rí àtẹ̀jíṣẹ́ yín.
Mr. Augustine.
Ọládùnmóyè, bẹ́ẹ̀ ni, a rí àtẹ̀jíṣẹ́ yín. Ẹ ṣé gan, ẹ ṣé, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́. Gbogbo àwọn tí wọ́n ti pè pátápátá tó ti dá sí ètò, bẹ́ẹ̀ ni, gbogbo yín pátápátá la kí o. Bẹ́ẹ̀ ni, torí tá bá ní pé a kì í yín, a jẹ́ wípé à ń ṣera wa ni wà dẹ̀ kẹrí. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yìn a nípẹ́ padà sórí lórí ètò kejì, abala kejì lágbára Elédùmarè. Àwa la máa máa wá, ẹ̀yin náà la máa máa bá. Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babs. Ó dìgbà kan náà o, ó dàbọ̀.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.